Ìwọ báwo lọ̀sán àti rí láyé sí oòrùn? Irú ayé wo lọ́gànjọ́ òru wá láìsí òṣùpá? Kí ni ìrètí òru o láìsí ìràwọ̀? Ojú ọ̀run fi òṣùmàrè ṣe ìwúrí ìfẹ́ ni. Wọ́n fàyè gbára wọn fàyè gbà mí, olóhùn mi mo nífẹ̀ẹ́ rẹ o. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi. Kò sẹ́lòmíràn mọ́. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi. Ìmùlẹ̀ ìfẹ́ kọ́lé májẹ̀mú ìfẹ́ o. Àkọjá òfin ìkẹta.
Drag me.
Daddy,
Ìjáyà.
ẹ wò, wọ́n ṣe pè mí náà ní pé ìjayà ni, nítorí ẹ̀ ni mo ṣe sáré pè yín. In fact, hospital la ti ń bọ̀, bó ṣe ń ké látàárọ̀ rẹ̀, mo dé ń bí pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kò máa sọ fún mi.
Definitely èèyàn kan tún ti mú bí baby mi nìyẹn. Èèyàn kan ti họ̀ ọ̀tẹ̀. Òun dẹ̀ ni ò kí ń gbọ́. Mo sọ fún wípé tibi tire báyìí òun la dálé ayé. A dá àwọn èèyàn láti máa dùn wá nínú, at the same time láti tún máa bà wá nínú jẹ́. Ìyẹn lolóyìnbó náà ṣe sọ wípé the rich also cries. Oh, nídìí àti sunkún. What happened to you? I want to know kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan. Okay, tell me, what happened to you? What exactly wrong with you? I want to know. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ah, ṣe rí, what happened to you tẹ́ ń ra bèrè wẹ́rẹ́ bí ẹ̀mẹ́ 50 ó ní mo ti béèrè tí ò dá mi lọ, tó jẹ́ pé ẹkún ló fi ń dáhùn padà.
No, now, listen, listen. Bola Tito, I'm here. Hope you can see me clearly, okay? Oh yeah, sọ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sínsìn. Sọ fún mi, ó dẹ̀ máa ní solution right away, okay? Fẹ́ gbọ́.
Daddy,
Yes.
I don't deserve all this.
Okay.
I'm too young for such things.
Oh my God.
Bọ́lá ti tó. Bọ́lá ti tó. Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò pẹ́ kó tó yé ẹ. Ṣé tó bá jẹ́ Tóyè ti fún ẹ lóyún kó tó mọ̀ pé ó ti níyàwó àtọmọ UK, kí ló fẹ́ ṣe sí i?
Kí ló dé tí irọ́ fi pa èèyàn ọkùnrin gan-an? Like why?
Kò ń ṣe gbogbo ọkùnrin ló nírọ́. Women lie, men lie. Lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Gbogbo wa ló nírọ́. Irọ́ ń parọ́ fún irọ́ ni. Àmọ́ kò wá túmọ̀ sí pé kò sólóòótọ́ ọkùnrin àbóbìnrin. Ó kàn ṣànwọ́ ni.
Pẹ̀lú bí Tóyè ṣe máa sọ pé òun fẹ́ràn mi tó. Aṣọ ti ní family ní UK. Yomi, kí ló dé tí ò sọ fún mi?
Good. Tí n bá sọ fún ẹ, ó lórí pé mo fẹ́ bàjẹ́ ni. Ọ̀rọ̀ yín obìnrin dẹ̀ le, ẹ máa lójú báyìí, ẹ ní fi ríran. The first day we met you, ṣebí èmi ni mo kọ́kọ́ rí ẹ, èmi gan mo náwó ẹ fún Tóyè. Àmọ́ selfish attitude ẹ ló jẹ́ kó jẹ́ òun ló kọ́kọ́ wá báyìí. And that same day, mo fojú sọ, mo fara sọ, ó ò dẹ̀ wo bẹ̀. Ó láì jù.
Tí mo rò pé mo ti rọ́kọ. Àfìgbà tí Tóyè fi mí ṣẹ̀sín láwùjọ. Ah!
Bọ́lá ti tó. Ọlọ́run ní fi ẹ́ ṣẹ̀sín. Àmọ́ if you're not seeing me as an opportunist, I won't mind if I can take the position of Tóyè in your heart.
Yomi, o ti fẹ́ jẹ́ kí inú máa bí mi. Please take me home.
Kí ló fà bínú báyìí?
Yomi, please take me home. Take me home.
Bọ́lá ti tó.
Please, take me home.
Wá jẹ́ nǹkan tó fẹ́ náà ni, I don't have a choice.
Àwọn àgbà bọ̀, wọ́n ní ilé làbọ̀ sinmi oko. Ṣorí ibi tó wù kẹ́yìn méjèèjì lè lọ. Just make sure you bring her back home to me. Ẹ̀yin ojú mi ni o, Yomi, nǹkan kò dẹ̀ gbọ́dọ̀ ṣe.
Nǹkan kò ní ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Sister, tó bá jẹ́ pé ojú lè rí ọkàn ni, kedere báyìí lẹ máa rí wípé mo nífẹ̀ẹ́ Bọ́lá Tító. Àmọ́ ojú ló kọ̀ yìí tí ò lè rí ọkàn. Ṣùgbọ́n Ọlọ́run ọba arínúróde olùmọ̀ràn kan, ó rí ọkàn mi, òun ló lè jẹ́ ẹlẹ́rìí fún mi. Mo fi Ọlọ́run ọba búra fún yín. Ìfẹ́ Bọ́lá Tító, ó ń pa mí bí ọtí ni. Sister, tí n bá fi lè fi Bọ́lá Tító sílẹ̀.
Ẹ kò tí ì lè tó yẹn. Ah, má ṣe yẹn rárá. Ah, a lè torí àwíjàre kí tó tọ́ lẹ́nu. Ah, o ò ní ìdá tí máa búra fún mi. Lóòótọ́, mo mọ̀ pé o nífẹ̀ẹ́ àbúrò mi gidi. Hmm? Mo kàn ní láti máa fún yín ní ọ̀rọ̀ ìṣítí sí ni. Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ ìṣítí. Ṣe bọ́rọ̀ ìṣítí tẹ́tí ń bá wa sọ látọjọ́ ẹ̀? Òun ló kúkú gbé wa débi tá a wà lénìí. Ẹ ṣé gan ni, àǹtí. So ọ̀rọ̀ tẹ́ fẹ́ Báyọ̀mí sọ lélẹ̀, òun lẹ jẹ́ kó wá bá mi nínú bedroom.
Okay. Bedroom yẹn ló wà important sí wa bí? Hmm? Ṣé o mọ gbogbo nǹkan tèmi àti ẹ̀jọ́ ń sọ látàárọ̀?
Ẹ̀yin lẹ́mọ̀. Baby, shall we?
Yes, love. Sister, àwa ti fẹ́ máa lọ nìyẹn. Tí ẹ bá rí wa kí n wá drop ẹ lálẹ́ yìí, mo promise yín first thing tomorrow morning, àwa lè máa kọ́kọ́ jí rí.
Àbí àárọ̀ ọ̀túnla.
Ẹ bá jẹ́ ó di next week. Àbí kò tiẹ̀ má wà lé mọ́ rárá. Ah, ṣé o mọ̀ pé Yomi jẹ́ ọmọ kan tí mo nífẹ̀ẹ́ sí ni? Mo dé trust ẹ̀. Nítorí ẹ̀ ni mo ṣe fẹ́ allow ẹ̀ kó gbé ẹ jáde kúrò nílé mi. Màá wá gbà kọ́kùnrin kan kó gbé ẹ kúrò lábẹ́ mi for good 24 hours. Oh, no, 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 no. Ṣòrí ẹ ra maintain champion yín ló ní low level báyìí. Bẹ́ẹ̀ ṣe rọra ń lọ yìí, gbogbo gbádùn tẹ́ bá fẹ́ gbá tó bá ti dàárọ̀ la bàndá nǹkan mi padà. Ṣé o ti gbọ́?
Yes, ma.
Tó bá dẹ̀ dé lọ́la àárọ̀ gbọ́dọ̀ ró.
Kò sí problem.
Ẹ ṣeun.
Ó dàbọ̀.
Ọ̀ṣẹ́ ọkọ mi. Ẹ ṣe jẹ́jẹ́ o.
Yes, ma.
Bá mi tọ́jú ẹ o, ṣàánú mi o.
Olúwa o. Olúwa o. Olúwa o. Olúwa o.
Yọ̀mí. Ó ṣe nǹkan tó tó yìí. Ó mà yẹ kí n ti fura o. Ó yẹ kí n ti fura sọ́mọ àlè ọmọ Yọ̀mí yìí o. Àtìgbà tó ti wá sí bíbá tó ti ń pọnu lá tó ń pọnu lábẹ́ ajá tó fẹ́ lámì yẹn, ó yẹ kí n ti mọ̀ yìí pé lórí burúkú náà ló máa yà. Ẹ́ ládùúrú gbogbo ẹnu tó wá dán bíbá yìí kò dẹ̀ ní yẹ níbi tó bá wà.
Ok, ok. Ṣé nǹkan tí ò ń torí ẹ̀ sunkún nìyẹn? Kò tó torí ẹ̀, kó tó nǹkan tó máa máa sunkún sí. Ṣé o ti yẹn sìn? Sórí ẹranko òun ni Yọ̀mí. Ìwọ ló decide láti mú ẹranko ẹ̀ kúrò nínú igbó kó máa mú bọ̀ nínú mansion. But ó refuse láti padà sínú igbó. Let him go, okay? Then you continue with your life. Ṣé o ti yẹn sìn? Kò sí wàhálà tọkọ bá kọ ni ọkọ lèèyàn ń fẹ́. Ṣé you understand? Má sunkún mọ́.
Ẹṣin bá dá ni èèyàn máa ń tún gùn ni. Ah.
Má sunkún. Madam, ẹ mọ nǹkan tá a máa ṣe ń sìn. Ẹ máa bá mi mú baby mi wọnú yàrá ẹ̀. Ó máa lọ shower, then a máa jáde. A lè gbọ́n gbogbo ìrònú àti ìbànújẹ́ á gbọ̀n kúrò lọ́kàn ẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ó tiẹ̀ dá bẹ́ẹ̀ kí gbogbo akúkú jọ jáde.
Irọ́, irọ́, irọ́. Mi ò mẹ́yìn dání. No, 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 no. Èmi àti baby mi nìkan là ń jáde.
Daddy, daddy, ẹ dà mí pọ̀ mọ́ wọn tán. Ẹ̀yin àti baby yín nìkan lè máa ń jáde ní gbogbo ìgbà. Ẹ wo, èmi náà fẹ́ jáde lọ́tẹ̀.
Torí pé ẹ̀gbọ́n ẹ̀ ń jowú ẹ. Oya, oya, go and change.
Ó yá, ó yá, ó yá, ó yá, dìde, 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 dìde.
My baby.
Ah, Ọlọ́run ò ní jẹ́ kémi rí ìbànújẹ́ láyé mi.
Dance away your sorrow. Okay?
Kò sọ́wọ́ ẹ̀kú lọ. Beautiful queen like you.
Yeah.
Ó ní Yọ̀mí wá ṣèṣì pẹ̀lú ẹ̀. Kò ní fúnre, kò ní kù fún lọ́rùn. Lọ́rọ̀ tó wà.
Ìgbà tí mo ti rí bọ̀bọ́ yẹn lọ́jọ́ tó mu wá, tó ti tẹ̀ tó ti ru ọrùn báyìí ni mo ti mọ̀ pé kò lè jọ́mọlúàbí. Ó ń ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. Irú àwọn tó bá ti dance jù báyẹn, oró inú wọn máa ń légbà.
Sorry, my queen.
Ah, sis, orí ìrònú yẹn náà ni mo máa ṣe bá. Ọ ẹ wo, ẹ fọkànbalẹ̀ ń tí yín. Tí n bá gbé jáde ń sìn, gbogbo nǹkan tó wà lọ́kàn ẹ̀ máa kúrò. Alright. Ẹ take care ara yín. Alright. Ẹ bò ṣé ọ̀rọ̀ ọkùnrin tó pọ́n ṣá?
Ah, tẹ́lẹ̀ ni wọ́n sọ pé tí obìnrin kan bá ti torí ọkùnrin kan kú, igba ọkùnrin ló máa kọjá lórí sàárẹ̀. Àmọ́ báyìí, tó bá ti torí ọkùnrin kan kú, wọn ò ní kọjá lórí sàárẹ̀ ẹnìkan, wọ́n tún máa ta ilẹ̀ tí wọ́n sí òkú ẹ̀ sí pẹ̀lú.
Àbí o wo ọ̀rẹ́, òótọ́ ọ̀rọ̀ ló ti gbọ́ yẹn. Because ọ̀rọ̀ ọkùnrin kò le tó lè nà tó wá ń gbé báyìí. Kí ló ṣẹlẹ̀? Bó ṣe sọ́ra ẹ̀ di nítorí ọ̀rọ̀ ọkùnrin, nítorí pé òun ronú nítorí ọkùnrin. Ó wá sọ́ra ẹ̀ di ìyá 45. Ìwọ ló ronú jinlẹ̀ dáadáa nítorí ọkùnrin òṣì kan. Ó wá ń dákú. Ìgbà tí mo tiẹ̀ tún gbọ́ pé ó dákú, mo wò pé kí ló ń ṣe gẹ́ẹ̀ yìí tó ń dákú? Ṣógun láyé ni. Kí ló lè tó yẹn? Wo ọkùnrin kan tó bá lọ kó máa lọ ni wàá dẹ̀ tún nawọ́ síbòmí, wàá tún mú mi, kó lè tó yẹn. Ayé ò lè. Ṣé ìwọ ò tiẹ̀ lè ro lọ́jọ́ kan pé òkè bí gẹ̀lẹ́ mi náà o, mo débi tí boyfriend mi wà, mo dẹ̀ bóbìnrin bẹ̀, kó dẹ̀ work out in peace, kó dẹ̀ wo pé òkè kí lèmi náà máa ṣe fún ẹ tó máa dùn wọ́ náà. O ní láti já, o ní láti dákú, ṣó fẹ́ para ẹni? Anyway, gbogbo yẹn ti lọ ná. Wọnú ilé kó change aṣọ ẹ kó jẹ́ ká jáde.
Èmi ò lọ́bi kankan o.
Ha! Òun Bọ́lá Tító, mo fi Ọlọ́run bẹ̀, má fi ìrònú ṣe rẹ léṣe sínú ilé yìí now. Please, go dress up, let's go out.
Ah ah, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń bẹ̀? No, sọ reason tó fi ń bẹ̀ fún mi. Ó ń ṣeré ni nà, ó máa tẹ̀lé wa jáde, àjọ ń jáde ni. Dìde kó change kó já máa lọ.
O ò ṣe wá fi okùn sí mi lọ́rùn kó wọ́ mi jáde. Tó bá yá ẹ̀yin méjèèjì, ẹ máa gba ọ̀nà ibi tẹ́ ẹ̀ ń lọ lọ. Eh? Excuse me.
Wo fi sílẹ̀ o. Bó ṣe ń lọ yẹn kó lọ tilẹ̀kùn mọ́. Àjọ ń lọ síbi tá à ń lọ ni. Kí ló ń ṣe gẹ́ọ̀ yìí náà?
Láyìí sí ìwọ, báwo lọ̀sán àti rí láyìí sí oòrùn? Irú ayé wo lọ́gànjọ́ òru wá láìsí òṣùpá? Kí ni ìrètí òru o láìsí ìràwọ̀?
Mi ò dẹ̀ wá regret pé mo wá yìí.
Mo ti sọ fún ẹ, mo ní kó máa bá mi jáde. Tó kàn máa dọ̀là rẹ̀ sílé tí wàá máa ronú, tí wàá máa kò sí táyì fún gbogbo yẹn. Wo ibi tí mò ń gbé yín lọ ń sìn, tó bá débẹ̀ Ọlọ́run ò ní fẹ́ lọ lé mọ́.
Oh yeah, nah.
Ṣé mo trust ẹ, àwọn ilé ìmọ̀ ọ̀nà kan.
Kò sẹ́lòmíràn mọ́. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi. Ìmùlẹ̀ ìfẹ́ kọ́lé sí orígun mẹ́rin àgbáyé. Ìkíní jẹ́ àdìmúlà. Ìkejì a máa jẹ́ májẹ̀mú ìfẹ́ o. Àkọjá òfin ní ìkẹta. Ìkẹrin ní jẹ́ àìlópin ayérayé. Ìfẹ́ tí ń pani ju ògùn lọ́yẹ̀ yìí ni mo rí. Ìfẹ́ tí ń rọ̀ bí òjò tí odò rẹ̀ kò ní orísun. Ìbọn ìfẹ́ rẹ̀ ti bà mí ọ́, ṣe ni kò mú.
Ọjọ́ tí mo sọ yìí, ojú ò ṣe wòran mọ́, ètè ló kù. I mean, I could not take my eyes off you for just a second. But gbogbo bí mo ṣe ń wò tó náà tí mò ń ranjú, ó ti ẹ̀rí tèmi rò, ṣé ó ló kàn dàbẹ́ ni pé bóyá o mọ̀ pé nǹkan exist on that corner of the world.
God knows I didn't notice you around that day.
I thought as much.
I was just there because my friends wanted me there.
Wow, that's great. Nǹkan tí mo fẹ́ sọ yìí, mo pé wàá ti gbọ́ 1,001 times, but at the same time, o gbọ́dọ̀ sọ fún ẹ. Tí mi ò bá sọ, á jẹ́ pé mi appreciate nǹkan tọ́lọ́run dá ni. You are one of the most precious things tọ́lọ́run dá tí máa fi ojú mi rí ní ayé.
That's flattering. Should I take that as a compliment?
I would rather take it as a compliment coming from a gentle soul like me. Mo mọ̀ pé ọ̀kẹ́ àìmọye ọkùnrin àti obìnrin ló ti máa sọ̀rọ̀ ẹ̀ fún, but truth be told, you are.
I don't know. Nǹkan tí mo kàn mọ̀ ni wípé kò sí yàtọ̀ láàárín èmi àti àwọn obìnrin tó kù.
Ah, difference wọ ìyàtọ̀ wà. Ìyàtọ̀ yẹn pọ̀ gan. Ìwọ, let's look at it from this angle. Ìwọ bó ṣe wà yìí, jẹ́ ká sọ wípé Ọlọ́run fúnra ẹ̀ ló dìde dá ẹ̀, òun ló mọ̀ ẹ́, And then mímọ tó mọ̀ ẹ́ pé bí ó kánjú special day ló tó wá dá ẹ. Bí one of the days ọ̀nà relax wọn ló dá ẹ. Ṣùgbọ́n àwọn tó kù, bóyá áńgẹ́lì tó ń kọ́ṣẹ́, bóyá tó ń ṣe training àbí oní IT kan ló kàn sáré mọ wọ́n sẹ́gbẹ́ kan. Ó mọ̀ pé bó ṣe wà ó lábàá wọn kankan lára. You're flawless, you're spotless, you're just perfect.
Ah, ṣé ẹ̀dá kan wà tí ò lábàwọ́n lára ṣá?
Ah, ò ní. Ìwọ ò ní.
Ah ah.
Ó kì í wo mirror ni. Ṣé o mú parọ́ ni? Ṣé ìwọ náà wò? Ìwọ náà wò. Check it out.
Well, a wise man once told me, the rich also cry, so has the beautiful one.
Well, that's true. That's true. Everyone cries. Ó dàbí so kan máa ṣe máa tó máa ń di rich also cry.
Oh, please excuse me.
Are you excused?
Hello? Láyé láyé ẹ má pè mí mọ́. Don't ever call me again.
Ah ah. Mo dáràn ọdún múnú bí ọmọ.
Fola, please take me home.
Ah.
Please.
Ta ló múnú bọ́mọ ìgbà torí ọlọ? Okay. Even if you want to go home, ṣé o ní sọ fún daddy pé o ti ń lé ni?
Má worry, má pè wọ́n lórí fóònù.
Ah.
Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi. Kò sẹ́lòmíràn mọ́. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ.
Ṣé ṣáà okay? Oh, mo drink ẹ ni.
Yeah. How are you? Yeah.
Yeah. Sit down. Fọlá àbí?
Bẹ́ẹ̀ni sir. Fọlá.
Yeah. Má jẹ́ kí a fi àkókò ṣòfò. Princess mi ti sọ a lot nípa ẹ̀. Wọ́n ní Ọlọ́run ló mọ ọkọ ìyàwó ojú ọ̀nà. But the reason tí mo ṣe ní kó yọjú sí mi ni pé mo fẹ́ mọ inú ẹ̀ gangan bóyá ìwọ fúnra lára ẹ̀ nìkan ṣe àbó ò nìkan ṣe. Ìdí.
Daddy, tó bá jẹ́ yẹn ni, gbogbo test tèmi àti sister ti ṣe fún òun, gbogbo ẹ̀ ló pass. Nǹkan tá a kàn ní báyìí ni decision ti yín. Ṣé mo pé ẹ̀yin lẹ ní final say?
Baby mi ti ń ṣáwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ léyìí tó túmọ̀ sí wípé she's in love with you. Kò sí problem. Ọlọ́run á jẹ́ kẹ́ bára yín kalẹ̀.
Àmín sir.
Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín pẹ́pẹ́pẹ́.
Àmín.
Wò ó, má wàá kọjú ẹ̀ sórun alẹ́ o. Má kọjú ẹ̀ sórun alẹ́.
Ah, daddy, mi sọ pé ẹ̀tọ́ mi bá sọ̀rọ̀ sá o, but òun ni màá ní kẹ́ bá mi bẹ̀ kó má kọjú èmi sórun alẹ́. Torí kò sí ojú tó máa rí arẹwà tí ò ní pè sísí. Òun rèé, èèyàn kì í sọ wípé èèyàn pè ní, but she's ṣé èmi ti débi tí mò ń lọ sá. Last bus stop mo wà and I'm in love with her. Mo fẹ́ fẹ́ ni sá. Mi ò wá.
Good, good, good. Okay, if that should be the case, kí la tún ń dúró dè? Ẹ má jẹ́ ká waste time mọ́. Ẹ jẹ́ kí èmi àti àwọn family ká ríra ká lè mú ọjọ́ ìgbéyàwó ká ṣe ní kíákíá.
Ah, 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 Daddy, ṣé ní ti kíákíá ni?
Ní kíákíá ni o, torí tèmi yé mi o, ó dẹ̀ yẹ kó yé wọ náà. Ẹ jẹ́ ká ṣe ní kíákíá jọ̀ọ́.
Daddy, ẹ má worry, ẹ má worry. I'll work on it. Ṣé mo pé the earlier the better. Ó possible kí n get back sí lálẹ́ ọ̀ àárọ̀ ọ̀la.
Wo ìyẹn better, ṣé ti yé ń sìn. Ṣé o máa wá nǹkan tó máa jẹ fún?
Okay. Kí ló fẹ́ jẹ?
Ẹ enjoy ara yín. Okay? Yeah.
Thank you, sir.
You're welcome, my darling.
Tó mo sọ pé fẹ́ jẹun.
Oh, never.
Kí ló dé tó ń sọ pé kó má jẹ́ kíákíá? Ṣé o lẹ́nu mi tó fẹ́ fẹ́ ni? At this time, ṣé yẹ kí ṣe ẹ̀kọ́ wọ̀ ṣe wà bí kan ṣé kò yẹ kí room ti wà níbẹ̀? Are you going anywhere for me?
Ayọ̀ mi, ìwọ ni àdùn mi lọ́wọ́ rẹ̀ ló wà. Jẹ́ àtùpà mi kí n jẹ́.
Ah! Tóyìn! Tóyìn! Kò bá má jẹ́wọ́.
Ẹ́ ta ni kò bá wá jẹ́ tí ò bá jẹ́ mi? No, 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 no.
My best friend.
So wo tètè lọ dì mú, ó máa dákú nìyẹn o. Ó máa dákú nìyẹn. Ṣé tán kí ni mo sọ fún ẹ? Bó ṣe máa ń dákú nìyẹn.
Báwo ló ṣe mọ̀ kó má dákú ni?
Wọ́n
Mo dáhùn.
Baby, ṣé time ló yẹ kó wọlé sí? Time ló yẹ kó wọlé.
Baby, baby, baby. Ó ní bàbá mi gbé náà, bàbá mi gbé.
Kí n gbé ta ni bó ṣe máa ń dákú òṣìṣẹ́ ni. Wọ́n wá pẹ́ wá dá mi lóhùn jàre, ọmọ pára mi wà lọ́nà ni.
Àwọn mi gbé oníwáyé gbé gbé padà wà lọ́dọ̀ sábà fílẹ̀ bàtà àwọn àṣekọ́tà ṣe lọ ni. Ọba mi gbé náà. Mo kú o. Baby, baby.
Má bọ̀ ìfẹ́ gbé tèmi bá mi. Ó bá mi gbé torí Ọlọ́run. Baby, baby.
Tó o bá fẹ́ kọ́ lọ́run bá tiẹ̀ jẹ́. I repeat. Tó o bá fẹ́ kọ́ lọ́run bá tiẹ̀ jẹ́. Má pè mí.
Bọ́lá ti tọ́. Ọlọ́run máa jẹ́ kí n dáràn báyìí. Ọlọ́run máa jẹ́ kí n dáràn báyìí lọ́wọ́ ọmọ ẹ. Ó dẹ̀ ń gbóhùn mi látàárọ̀ báyìí bí mo ṣe ń pè tí mò ń pè. Bọ́lá ti tó. Bọ́lá ti tó. Ó dàjọ́ torí Ọlọ́run ọkọ mi, ṣàánú mi. Ẹ ṣàánú mi torí Ọlọ́run ẹ. Ẹ wo, ẹ tún wá.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo ọmọ yẹn ni o. Ó tún ti béèrè o. Ó tún ti béèrè báyìí, mi mọ tó ṣe báyìí o.
Ẹ ti ń dáyà já mi. Ṣé rí bẹ́ẹ̀ ṣe pè mí yẹn, airport ni mo wà. In fact, mo ti board, mo ní láti cancel trip mi straight away ni. Kí wá ní nǹkan tí a máa ṣe báyìí? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Mi ò understand.
Bíbí yín ni o. Ó kò dérí mọ́lé látàárọ̀ ni. Àtàárọ̀ ni mo ti ń kọlẹ̀kùn yìí tí ò ṣílẹ̀kùn fún mi. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi, mọ nǹkan kò dá mi lóhùn.
Èyí kọ́mọ yìí má mà fún ẹ̀mí ní hypertension torí Ọlọ́run. Ẹ jọ, ọkọ ẹ̀ Fọlá ńkọ́, ṣé ẹ ti pè yẹn? Kí ni nǹkan tó ló ṣẹlẹ̀?
A ti ń pè tipẹ́, mo ti ń pè látàárọ̀ yẹn, ò tiẹ̀ gbé kọ́ọ̀lù báyìí.
Tí ò ṣe gbé kọ̀ yẹn, that means something must be wrong somewhere. Nǹkan kan ní láti máa ṣẹlẹ̀ nìyẹn. Kọ́mọ yìí má mà lọ para ẹ̀ sí wa lọ́rùn. Kí ni màá ṣe báyìí? Ok, mo ń bọ̀. Come, come. Hello. Hello. Hello, daughter. Otunba Festus is here. Hello, babe. Hello. Bola Tito. Okay, you know, you are the best of God creation. Hello.
No, I'm the worst.
No, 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 no.
You lied to me.
No, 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 don't say that. Don't say that.
Olúwa ṣeun o.
Don't say that. Don't say that. You are the best of God creation.
No! I'm the worst! You lied to me! You lied to me!
Kí ló ṣe? Ó jẹ gbèsè. Bọ́lá ti tó.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ gbà mí. Kí ló dé tí ọmọ ìfẹ́ para ẹ̀ sí mi lọ́rùn tó lọ?
Ọmọ yìí ti fẹ́ parẹ́.
Kí ni mo ṣe fún ẹ? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí.
Mo kà Fọlá, boyfriend mi, pẹ̀lú best friend mi tí wọ́n jọ ń bára wọn lájọṣepọ̀.
Ọmọ burúkú. Tóyìn. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan táyé wá dà báyìí torí Ọlọ́run? Tóyìn, pẹ̀lú bó ṣe máa ń ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ tẹ̀lé ẹ bẹ́ẹ̀ ni pé òun gangan láńgẹ́lì ẹ sọ ó lè ṣàdúró nǹkan tó tó yìí, ọmọ kan tó dàbí abo àdẹ́.
It's okay. It's okay. It's okay.
Wo bàbá sọ̀rọ̀.
It's okay. It's okay. No, I understand. Surely, it's not the end of the world. Sure, you understand. Oríṣiríṣi nǹkan lójú ẹ ti rí rí lóòótọ́. Tí o bá ní kó rò ó, ó máa ṣinú rò ju bó ṣe ń rò ó yìí lọ. But let me tell you the fact. Gbogbo nǹkan tó ń ṣe ẹ́ yìí is not the end of the world. Sórí láyé tí èèyàn wà yìí, lóníkálukú máa ti níṣòro kan one way or the other. Sórí àgbélébùú leléyìí tí wọ́n ń gbé yìí, ara àkọsílẹ̀ tá a kọ ọmọ ẹnìyẹn. Tèmi dẹ̀ mọ̀ wípé wàá gbé àgbélébùú tiẹ̀, wàá gbé débi yìí. Sórí Fọlá ṣe tiẹ̀ ní o, kò ṣe tọlọ́run. Ọ̀rẹ́ ẹ̀ náà ṣe tiẹ̀ ní, kò ṣe tọlọ́run at the same time. Now, look at me. Tó bá para ẹ̀ ń sìn, tó para ẹ̀, tó bá dé ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run fúnra lára ẹ̀ máa blame ẹ. Torí ó dá ẹ wá sínú ayé yìí láti wá jẹ́ nǹkan pàtàkì ni. Now, ẹ̀mí tí ò ń ṣèwọ̀ ló fi síbẹ̀. Tó bá tún wá lọ dá ẹ̀mí yẹn légbodò, ó tún dá wàhálà kún wàhálà ni. Please, take everything easy, okay? You need to take it easy. Ọmọ kékeré ara ẹ̀ ní ẹ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Okay, ó ti yé mi. Take it easy. Ṣé ti gbọ́? Madam, ẹ mọ nǹkan tí a máa ṣe. A máa gbé baby mi lọ sí hospital.
Torí ó need medical attention bó ṣe wà yìí.
Ah, ó yá, ó yá, ó yá, ká máa lọ.
Need medical attention.
Ah, ọpẹ́lọpẹ́ yín láyé mi.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Ẹjọ́ tí ò bá sí yín láyé mi, báwo ni n bá ṣe ṣe lórí ọ̀rọ̀ Bọ́lá ti tó? Ah, Bọ́lá ti tó, ó dé wo sósósósósó, ó dé fẹ́ parẹ́ sí mi lọ́rùn.
Ọlọ́run. Ọlọ́run kò tí ẹ̀ lè parẹ́, kò lè parẹ́.
Ó yẹ jẹ́.
Torí tó bá parẹ́ láti inú plane gan lèmi gan ò tí ní get ara mi mọ́. Ó yá, ó yá, tètè.
Ó dà, kò sí wàhálà, gbogbo ọ̀bẹ ilé ìlú mi máa kó kúrò.
Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Mo wá rí ẹ like.
Wait, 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 wait. Anyways, I was going to text this to you, but since you said to come over and hear it yourself, let me just make it quick. Hmm? I agreed to date you because I needed someone by my side. I need someone to comfort me, be there for me, and to take away the pains in me.
I am here.
Oh, I'm still talking, Anfola.
Sorry. Oh.
Oh, what mean anyway? Yes, gbogbo nǹkan mo fi jù ẹ́ lọ. And Chief said, èèyàn ni mí and ẹranko ni ìwọ yìí. Yes, ó ríyàn kankan láti bá ṣe òṣì pẹ̀lú. Ó bá jẹ́ best friend tèmi, ọ̀rẹ́ mi. Ah,
Nǹkan tó yẹ kí wọ́n gan fi fura nìyẹn pé kì í ṣe ojú lásán.
shut up! Èṣù lẹ máa parọ́ mọ́, imagine. But no problem. Yes, no problem. I wish you the best of luck with her.
Ọlọ́run máa jẹ́. A ní mi mọ bó ṣe ṣẹlẹ̀. Èṣù ni. Till now mi lè fatọ̀. I can't comprehend how it happened.
Mo ti ń bá ẹ sọ̀rọ̀. I'm talking too much.
Mi mọ bó ṣe ṣẹlẹ̀.
Okele!
Calm down, calm down.
Okele!
Calm down now, baby, calm down.
Oh!
Baby, calm down.
Oh!
Ẹ̀yin náà lè ránṣẹ́ lẹ́ẹ̀kan, ó ti jáde.
Okay, jọ̀ọ́ bá mi walk idiot yìí out. Like now, now, now. Walk him out!
No, baby, babe, babe.
Idiot!
How far na guy? You know you be guy now. You know how they be. You should be calm down. Wait, okay, you relax now.
Ẹ wá náà kò yé yín tó ṣe wọlé lọ yẹn, ẹ̀yin lójú Ọ̀túnba ni Ọ̀túnba dẹ̀ wà lé tó bá jáde.
Guy, cool down. How you dey do like this? Na me o, èmi máa ní. Ọ̀túnba nìbọn ni.
Ó pọ̀.
No be say I dey fear gun. You understand? But nǹkan tó ṣẹlẹ̀.
Irú ọ̀rọ̀ yẹn láì sàmọ́ obìnrin ṣẹ́jà máa lọ, ẹ má wọrí, ẹ já máa sọ́nà ta ni.
Calm down. Títí mi, èmi máa. Guy, calm down now.
Mo mọ̀ ọ̀rọ̀ obìnrin àwọn yẹn máa rí nìyẹn.
Wetin happen say, sori, èmi àti ẹ̀ kí nǹkan tó lè dá sí ni.
Irú ẹ̀ ṣe mí rí.
Ó yẹ nǹkan tó lè dá sí ni. Èmi na me o, èmi máa ní tí mo máa.
Láíláí ẹ gbọ́, ẹ má ṣe báyìí, ṣe báyìí nọ́mbà mi, ẹ já sọ lórí fóònù, ẹ pè mí máa tẹ́.
Ah, no be say you know. Mi ní mọ́. Ẹ fún mi jẹ́.
Daddy mi. Ẹ wò, ẹ wò, Daddy. Ẹ wò, òun rè o. Eh? I told her to stop and she won't stop drinking. Ah, ṣé o fẹ́ ṣe ra ẹ léṣe ni?
Bọ́lá Títọ́, why all this? Ah, ṣé bí mo sọ fún ẹ pé kó má ronú mọ́? Ṣé òun parọ́ fún mi ni wípé o ò ronú mọ́?
Daddy, mi ò parọ́ fún yín. Ṣé mo ń ronú ni?
Ó ń ronú, of course. Ó ń ronú now because tó o bá ronú, ò ní wọ bá lọ kó lọ gbé ẹ alcohol kó máa mú. Ṣé ẹni tí ò ronú máa mu alcohol ni? Ẹ pẹ̀lú èjẹ. Ok, so ládùúrú gbogbo ọ̀rọ̀ tí mo bá ẹ sọ, ìyẹn ni wípé kò wọ ẹ létí. I'm so disappointed in you. Seriously.
Daddy, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Like, I've been thinking for a while. Mo fẹ́ relocate kúrò nílùú.
Why?
I want to travel out. Bóyá ayé mi máa better. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi yìí, I can't cope anymore. Sir.
Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ìyẹn ò kí ń ṣe solution sí nǹkan tó wọ́n encounter. Eh? Ok. Tó bá jẹ́ pé ìyẹn náà ló máa múnú ẹ dùn, ìyẹn ò kí ń ṣe big deal fẹ́mi. Kò dẹ́ ń ṣe problem fún mi láti ṣe. Máa bá àwọn ṣàkóso sọ̀rọ̀, wọ́n á ṣe document fún ẹ.
Ẹ ṣeun, sir. Thank you.
Oh, I think US is okay. Oh, what do you think?
Whatever, whatever, whatever.
Anywhere. Anywhere.
Gbé ọtí gbé padà sínú bar. Oya, upstairs, upstairs.
Okay, Daddy.
Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi. Kò sẹ́lòmíràn mọ́. Jẹ́ àtùpà mi kí n jẹ́
Títọ́.
Ma.
Ọ̀túnba kọ́ ẹ̀. Ah, máa ń ṣe yàn.
Auntie mi, that is just an understatement. Otunba cannot be compared to just a man. And it takes only a godly person to see it. Tí kì í bá ṣe pé kò ṣe sọ ni. Èmi ò bá ní pé ipò Ọlọ́run lọ̀túnba dìmú lọ́kàn mi.
Ah, ah, Tító. Ipò Ọlọ́run kẹ̀. Ṣé ó lè tó yẹn ni?
Ah, àǹtí mi, ó le jù bẹ́ẹ̀ yẹn lọ. And I think I'm in love with Ọ̀túnba.
Kí ló? Bọ́lá Tító. You think you are in love with Ọ̀túnba àbí kí ló sọ? Kí ni kàtìkàtì tó ń sọ jáde lẹ́nu? Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Ṣé o mọ tó ń ṣe ṣá?
Ẹ wo, nǹkan tó bá wọ ẹlẹ́ni ni kó fẹnu wọn sọ. I'm to live my life. I will just follow my heart. After all, àwọn kọ́ ló máa tẹ̀lé mi lọ sílé ọkọ náà.
Hey, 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 excuse me please. Ṣé ò ń gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu ara ẹ̀? Ṣé torí pé wà àtọ̀túnba dẹ̀ tí ń wọlé tí ń jáde nísìn, ò fẹ́ mọ́ ọba rẹ̀? No, tell me. Ṣé kálíbà kan náà lẹ́jọ́ wà ní? Bàbá tó ti dàgbà tó tó yẹn. Jọ ń torí Ọlọ́run, kí ló fún ẹ ní assurance pé Ọ̀túnba tàtẹ́ ẹ̀ ń sọ ìgàn bóyá àwọn gan love ẹ? Lẹ́ni tó jẹ́ pé ṣe ló mú ẹ bí ọmọ. Ah, ó jẹ́ má fàyọ̀ fọ́. Má fàyọ̀ fọ́ o. Bàbá arúgbó yìí, etí wo ni kò tiẹ̀ bá wa gbọ́? Ládùúrú àwọn young guys tó kún gbòòrò, kí ló dé, kí ló lè tó ètò òró rẹ̀ báyìí? Ah, jọ torí Ọlọ́run Bọ́lá Tító. Má jẹ́ káyé sọ èmi lórúkọ tí ìyá àti bàbá mi ò sọ bí o. Ṣó ti gbọ́? Kò rọra wá sàwáwú ẹ̀. Ọmọ mo understand nǹkan tó ṣẹlẹ̀. But at the same time, Ọlọ́run sì máa ṣe ètò máa dúró fún ẹ náà. Ìyẹn ò ní kó wá lọ ro rẹ̀ pin sí ọrùn bàbá arúgbó yẹn. Bàbá tó ti dàgbà tó tó yẹn. After all, ọmọ kékeré ni ẹ náà. Kí ló dé tó ń kánjú ilé ọkọ? Tó bá ti wá fẹ́ lọ ilé ọkọ, wàá lọ sí ilé ọkọ tó jẹ́ sàwáwù ẹ̀. Kò ń ṣe bàbá àgbàlagbà tó tó bí ẹ lọ́mọ yẹn, tó tó bí èmi àti ẹ̀gán lọ́mọ. Ah, jọ torí Ọlọ́run, èmi ò fọwọ́ sí eléyìí o. Èmi ò fọwọ́ sí o. Gbogbo nǹkan tó wù kó máa rò lọ́kàn ẹ̀, gbogbo ohun tó ń fi á better kó tètè bury ẹ̀ báyìí o. Because kò make sense, okay? Ìmọ̀ àríwá Ọlọ́run bá rí kẹ̀. Ẹ wá, ṣé picture Ọ̀túnba náà ló ń wò bí ìgbà tó ń wọ ọmọ kókó ẹ̀? Ah.
Kò ṣe gbọ́ lóòótọ́ pé mò ń yóò fẹ́ aláàánú mi, ẹni tó mú mi gẹ́gẹ́ bí ọmọ. He doesn't know me from Adam. He just chose to love me unconditionally. Ah.
Bọ́lá nínú mọ́tò mi, onírànù ọmọ kékeré.
Mo fẹ́ lọ búra, mi ò fún bàbá yẹn nọ́mbà mi.
Mo ní kó gbẹ́nu ẹ sọ. Onírànù ọmọ kékeré, ó dẹ̀ tún parọ́ tí mo fojú méjèèjì mi báyìí fi rẹ. Fẹ̀kàn náà tẹ́lẹ̀, mọ́ sí mi òkùnkùn láìkẹ́.
Kí ni mọ̀mísí ní pé mo ṣe?
Wọ́n sọ pé àtùpà pálọ̀ lásán lásán ni ẹ́. Wípé tí n bá travel, ọkàn mi ò ní balẹ̀, atẹsẹ̀kọ́ bodò. Ọ̀ní tí ń fà, tábà kí gbogbo ara bodò ńkọ́, kí ló máa ṣẹlẹ̀?
Lẹ́yẹ̀, láti ìgbà tèmi àti ẹ̀ ti ń fẹ́ra wa, ọkùnrin kankan ò rí hòhò mi rí.
Kò ní dáa fún ìhòòhò ẹ tó sọ yẹn. Láti èní lọ, I don't want to set my eyes on you again. Mi ò fẹ́ rí ẹ mọ́, má bá tiẹ̀ lọ. Get out!
Lẹ́yẹ̀.
Idiot.
Lẹ́yẹ̀. Lẹ́yẹ̀. Lẹ́yẹ̀.
Gbogbo drama tí ó ń bẹ perform yẹn ni mò ń wò láti party tá ti kúrò. Mi ìmọ̀rú ẹ̀dá báyẹn, ó ti wà too heartless. Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó bá ṣe fún? Ó ti ẹ̀dá tí ò embarrass ẹ lójú ọ̀pọ̀lọpọ̀ èrò ń bẹ̀ yẹn tó mọ̀ọ́mọ̀ sún ẹ wá síbí báyìí. Tó o bá máa ṣe wàá wọnú mọ́tò pẹ̀lú mi.
Mi ò mind, sir.
Ó máa ṣe o. Kéèyàn máa treat ọmọ kékeré báyìí. God.
Thank you, sir.
Gbogbo drama yẹn ni mò ń wò. Gbogbo ẹ̀ pátápátá. Sorry, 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 sorry. That's okay. That's okay.
I thought I wanted the very best of men.
Okay.
Òní mo wá decide láti rẹra mi sílẹ̀.
Okay.
Kò pẹ́, òun ni mo pàdé Lẹ́yẹ. Though he doesn't have any money, but I thought he loved me. Lóòótọ́ èmi kọ́ ni mo ra mọ́tò fún. But bí mọ́tò yẹn ṣe dánwò ẹ̀ kò ṣẹ̀yìn mi.
Yeah.
Láì mọ̀ wípé òun náà máa padà ṣe mí bí àwọn tó kù.
Bọ́lá Títọ́, story ẹ̀ yìí ó wà touching gan ni. I'm so sorry. But pẹ̀lú gbogbo story tó sọ sílẹ̀ yìí, kí ni nǹkan tí wọ́n believe pé ó ń fa disappointment yìí?
Sir, I think I'm cursed. I think there is something wrong with me.
No, there is nothing wrong with you. My dear, absolutely nothing wrong with you. Àwọn tí wọ́n ń gbé ẹ, tí wọ́n ń já ẹ jù sílẹ̀, àwọn ní nǹkan ń ṣe. You are a beautiful girl. You are a queen. You are every king's queen. Ṣùgbọ́n àwọn tí wọn ò mọ value ẹ ni wọ́n ń gbé ẹ tí wọ́n ń drop ẹ. Ọkùnrin tó bá mọ value ẹ, á gbé ẹ gẹ̀gẹ̀, á gbé ẹ bí ẹyin, á gbé ẹ bí wúrà àti fàdákà, á gbé ẹ bí gold. Ẹ kò yẹ kí wọ́n máa ṣe é báyẹn. And I'm very sure wàá pàdé lucky man. Yes, I'm sure. But before then, láti sin lọ, mo fẹ́ kó máa rí mi bíi bàbá ẹ̀. Mi ò fẹ́ kó sunkún mọ́. Mo fẹ́ kó rí mi bíi aláfẹ̀yìntì. Mo fẹ́ kó rí mi bíi igbákejì Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run ẹ̀, mo fẹ́ kó jẹ́ mi. Mo fẹ́ kó rí mi bí ẹni tó máa máa fọ̀rọ̀ lọ. Kó confide in me. Anything, anything at all tó bá ti ṣe ẹ́, tó bá ti rí mi, jẹ́ kọ́kàn ẹ̀ máa balẹ̀. Kínú ẹ̀ máa dùn, káyọ̀ ẹ̀ máa kún all the time. That's what I want for you. Okay?
Ẹ ṣé gan ni, sir.
That's okay. That's okay. That's okay. That's okay. Sit down. Sit down.
God bless you.
Sit down. Sit down. That's okay. Ọlọ́run ò ní pa ẹ́ lẹ́kún. Ọlọ́run ò ní pa ẹ́ lẹ́kún. Sórí ọmọ kan tó máa ṣe, I will call Moyọ̀ ńsìn, ọmọ mi. So ẹ jọ ṣeré jáde, á gbé gbogbo nǹkan tó ń rò yìí, á gbé kúrò lọ́kàn ẹ̀. Okay? O ti gbọ́? You feel at home, okay?
Okay, sir. Sir.
Sorry. Sorry. Hey, I'm coming.
Mr. Texas, here you are.
Èmi ni Mr. Festus. Níbo ni o fi Ọ̀túnba bẹ̀ sí? Á bá ìyá ẹ lọ́rùn. Ṣé ẹ ti ń wá mi káàkiri ni?
Bẹ́ẹ̀ni sir, èmi ń jáde lọ. Mọ́yọ̀sórí náà dẹ̀ ń lọ sí school. So, I'ma need small change.
Okay, I see. Bí èló lẹ máa need?
Daddy, èmi máa need 250,000. Ẹ̀mọ́ ẹgbẹ́ mi ń lọ sí school. Bọ́lá ti tó máa need 200,000. Ó lè ní nǹkan tó fẹ́ fowó ṣe.
You are too smart.
High five.
Anyway, kò sí owó tó pọ̀ jù tí mi ò lè ná lórí yín.
Torí wípé ẹ̀yin nìdùnnú mi, ẹ̀yin dẹ̀ ní ayọ̀ mi. Torí tiyín náà ni mo ṣe ń ṣiṣẹ́. Kí Ọlọ́run bá jẹ́ kí n jèrè yín ni.
Àmín sir.
Kọ́lọ́run jẹ́ kẹ́ ẹ dirún, kẹ́ ẹ digbá mọ́ mi lọ́wọ́.
Àmín sir.
Nǹkan tó máa ṣẹlẹ̀ rèé, tí ẹ bá ti wọnú mọ́tò ń sìn, ẹ máa gbọ́ alert adùn tom tom tom.
Hey! High five for me too.
That's my darling. Ẹ wò, ẹ drive carefully, okay?
All right.
Ẹ ti gbọ́, màá máa communicate pẹ̀lú yín.
Okay.
All right, love you.
Love you too.
Bye.
Sorry, let's go.
Bye bye. 250,000 naira, and then plus 200,000 naira, making 450,000 naira. No, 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 no. I'll make it 500,000 naira. Orí òjòrí ni màá ṣe. Yes. Yes. Man City and Chelsea. Èní lè ní jẹ́ o. Wọ́n ò lè na àwọn ọmọ ìbọn ṣe ní Arsenal. Àwọn Arsenal náà gbẹ́dẹ̀. Ǹjẹ́
Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi. Kò sẹ́lòmíràn mọ́. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi.
Tell him what? Ó jẹ́ má lọ tẹ́ ara ẹ̀. Kó o rọra fi ara ẹ sí àyè àpọ́nlé tó wà. Ẹ máa gbà mí kẹ́. Mi mà ríru Ọlọ́run bá rí. Látayédáyé, ọkùnrin ni mo mọ̀ tó máa lọ dẹnu ìfẹ́ kọ obìnrin. Ìwọ ni obìnrin àkọ́kọ́ tí mo máa rí tó máa lọ dẹnu ìfẹ́ kọ ọkùnrin. Ah! Wọ́n jẹ́ sọ fún ẹ, Bọ́lá Tító. Ṣóore rubbish tó ń sọ jáde lẹ́nu ẹ̀, tó bá ṣe bẹ́ẹ̀ tó lọ sọ fún Ọ̀túnba, ó máa bà relationship tó wà láàrin méjì.
Ẹni mo fẹ́ kọnu sọ́túnba. Àǹtí mi yẹn ò kí ń ṣe tuntun náà. Àwọn tó toast mi tí mo agree fún, ẹ jọ, báwo ni relationship wa ṣe end? Ẹ tún ní ó máa affect relationship èmi àtọ̀túnba. Ẹ wo àǹtí mi, thanks for the advice, mo appreciate it, but there is no harm in trying.
Hey. Bọ́lá Tító,
Ma.
Ṣo fẹ́ gbọ́? Ó ṣì ọ̀rọ̀ ló ń sọ jáde lẹ́nu.
Ẹ ṣeun.
Ṣé kò ń ṣe pọ́mọ ẹ fẹ́ ṣìnà báyìí?
Ah, Bọ́lá Tító, ọ̀rọ̀ rírùn ló ń sọ lẹ́nu. Kò possible. Kí ni ká ti gbọ́? Bí ọmọ tí mo bí nínú ni mo ṣe mú ẹ. Kò dẹ̀ possible kí n fẹ́ ọmọ tí mo bí nínú mi. Kò possible.
Ọ̀túnba, ẹ̀yin náà ní gẹ́gẹ́ bí ọmọ lẹ ṣe mú mi. I'm not your daughter. Mi ò kí ń ṣe ọmọ yín now. Eh? Okay, tó bẹ́ẹ̀ kí mo ti travel out like I suggested the last time. Ẹ̀yin ò ní kí problem mi solve. Ṣé ẹ̀yin ò rò ni? Ọ̀dọ̀ yín nìkan báyìí nínú mi ti máa ń dùn. Tí mo bá ń bínú lọ́wọ́, tí mo gbọ́ ohùn yín, ọkàn mi á balẹ̀. Though I know a lot of young ladies out there who would love to get married to a younger man. But Otunba, at this point, I'm not ashamed to say it. I love you. Yes, Otunba, I love you.
Bọ́lá Tító.
Sir?
Bọ́lá Tító.
Eh?
No.
Ọ̀túnba, ibo lẹ ń lọ? Ẹ padà, Ọ̀túnba, please.
Ah, no.
Ọ̀túnba.
Set up, set up, please. Ah, mo dáhùn. Eh? Lọ.
Nígbà tí mo kọ́kọ́ pàdé ẹ̀, mi ò ní lọ́kàn láti fi ṣe ìyàwó rárá. Bí ọmọ ni mo ṣe mú.
Bọ́lá Tító. Ṣé kò ń ṣe pé àwọn ọ̀rẹ́ Bọ́lá Tító ni wọ́n ń kọ Bọ́lá Tító sí mi?
Tó bá sọ pé òun fẹ́ mi, á lè gba gbogbo properties mi. Bó fẹ́ kan tẹ́lẹ̀, ẹ mú ní Bọ́lá Tító ní mind. Gbogbo ogun tí mo ní pátápátá, Bọ́lá Tító àti àkọ́bí mi ni mo wílẹ̀ fún láì mọ̀. So ó fẹ́ mi, kò fẹ́ mi, nǹkan tó máa gbà lára mi ló máa gbà. I love her so much, bó kò kí ń ṣe bíi fífẹ́. So kí wàá nírú ọgbọ́n tó ń dá yẹn? Ẹ́ hey, hey. Ìwọ Ọlọ́run, wá kọ́ mi mọ̀ ṣe o. Èmi sí Bọ́lá Tító, kí ni ká ti gbọ́? Ah! Àwọn èèyàn á bú mi o, á bú mi o. Ìgbà tí mò ń fọmọ ọmọ mi ṣe ọmọ ni o. Hey. Ìwọ Ọlọ́run, kí ni kí n ṣe?
Kí ni ìfẹ́ láìsí ìwọ? Báwo lọ̀sán àti rí láìsí oòrùn? Irú ayé wo lọ́gànjọ́ òru wá láìsí òṣùpá? Kí ni ìrètí òru o láìsí ìràwọ̀? Ojú ọ̀run fi òṣùmàrè ṣe ìwúrí ìfẹ́ ni. Wọ́n fàyè gbára, wọ́n fàyè gbà mí, olóhùn mi mo nífẹ̀ẹ́ rẹ o. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi. Kò sẹ́lòmíràn mọ́. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi. Ìmùlẹ̀ ìfẹ́ kọ́lé sí orígun mẹ́rin àgbáyé. Ìkíní jẹ́ àdìmúlà, ìkejì a máa jẹ́ májẹ̀mú ìfẹ́ o. Àkọjá òfin ní ìkẹta, ìkẹrin ní jẹ́ àìlópin ayérayé. Ìfẹ́ tí ń pani ju ògùrọ̀ lọ́yẹ̀ yìí ni mo rí. Ìfẹ́ tí ń rọ̀ bí òjò tí odò rẹ̀ kò ní orísun. Ìbọn ìfẹ́ rẹ̀ ti bà mí ọ́, ṣe ni kò mú mi rẹ̀lẹ̀. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, àtùpà rẹ, ìwọ ni àtùpà mi lọ́wọ́ rẹ ló wà. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi. Ojú tí ẹlẹ́gàn tó rò pé a ti ṣubú, mo dẹ̀ ti ṣubú. Sórí àpótí ìfẹ́ rẹ ṣe ni kò yá tún mi mọ́. Àdùnní mi ò àkànní mi. Àbẹ̀fẹ́, àdùfẹ́, dákun mú mi rìnrìn àjò yóò, ìwọ látùpà mi. Mo dẹ̀ mọ̀ wípé ìwọ tún ní ìmọ́lẹ̀ mi. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ.
Má ṣe gbọ́ tẹ́lẹ̀ rárá, ṣùgbọ́n olóhùn mi gbọ́.
Ayọ̀ mi, ìwọ ni adùn mi.
Ó ti di dandan àdùnní ìwà yóò sọ.
Kí ni ìfẹ́ láìsí ìwọ? Báwo lọ̀sán àti rí láìsí oòrùn? Irú ayé wo lọ́gànjọ́ òru wá láìsí òṣùpá? Kí ni ìrètí òru o láìsí ìràwọ̀? Ojú ọ̀run fi òṣùmàrè ṣe ìwúrí ìfẹ́ ni. Wọ́n fàyè gbára, wọ́n fàyè gbà mí, olóhùn mi mo nífẹ̀ẹ́ rẹ o. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi.
Kò sẹ́lòmíràn mọ́.
Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi.
Àdìmúlà ìkejì á máa jẹ́.
Okay, how about we do it this way? We meet for a proper introduction. You too? Okay. Let me know when you're free. All right there. Bye-bye. Baby. How are you?
I'm good. I'm good.
Chef meet me. Mm?
Something like that.
Ọwọ́ rẹ̀ ló wà. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ̀. Ayọ̀ mi, ìwọ ni.
Ẹ madam, ẹ ṣe gan. Ṣé rí àwọn èèyàn máa ń sọ̀rọ̀ gan. Even àwọn àgbà máa ń sọ, wọ́n ní pé ìgbà mi àyè máa wà, kò ní sọ̀rọ̀. Ìgbà mi dẹ̀kẹ̀rẹ̀ ọ̀rọ̀ máa wà, kò ní sáyè. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ yín pé kí ni àyè wà lẹ́nu, ọ̀rọ̀ dẹ̀ tún ṣì wà nínú àtàfẹ́ sọ. Ṣé rí, ẹ má jẹ́ ń tàn yín, ẹ rẹwà gan o. Ọlọ́run ń dá yín, ẹ kù síbì kan. Nígbà tí kí ni wàá rí mi lójú, mo wá bí Google léèrè pé kí ló lè ṣẹlẹ̀ sí ẹni báyìí, mo fẹ́ mọ ọjọ́ tí wọ́n dá, mo fẹ́ mọ àwọn nǹkan tó fi pèlú ẹ̀. Wọ́n wá jẹ́ kó yé mi pé ọ̀bọ́tọ́ Ọlọ́run dá yín kò ṣe ọjọ́ ìsinmi. Táwọn kan máa ń sọ pé ọjọ́ ìsinmi, ọjọ́ ṣe gangan lọ́jọ́ lọ́lọ́run dá yín tó jẹ́ ọjọ́ Monday. Even àwọn nǹkan tọ́lọ́run pèlò tó fi dá yín imported ni. Wàláì, tẹ́ẹ̀bà rẹ̀ ní sọ fún yín, ẹ fine, ẹ rẹwà, you look take away, ẹ rẹwà.
Ah ah, kàn kú. Ibi tó bá yẹ kíyàn ti bá ọgbọ́n, kíyàn bá bá àgọ́ bẹ́ẹ̀, ó máa ń dùnyàn. Lọ́rọ̀ dáadáa wo ló sọ yìí? Ẹ wò ó, madam jáde, ẹ̀yin lèmi bá lọ́rọ̀. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó sọ? Lóòótọ́ kò sí rọ́bẹ̀ o, yàtọ̀ sí èyí tó sọ gbẹ̀yìn. Ọlọ́run tó dẹ́yìn náà ló dá wa yìí náà. Ó kàn jẹ́ wípé Ọlọ́run ṣe ẹ̀yìn kan lẹ́ṣà ju àwa kan lọ ni. Bó dẹ̀ ti wà láti ayé báyé nìyẹn, láti ìgbà táráyé tí ń jáyé ló ti wà bẹ́ẹ̀. Tó pé ìkágun ò dọ́gba.
Tó bá jẹ́ yẹn ni mo disagree. Ọlọ́run farabalẹ̀ dá gbogbo wa ni. You can take mirror and see for yourself.
Kí làwọn eléyìí wá kà? Kí ló ṣẹlẹ̀? Nígbà tí ọba ṣe fàájì lẹ́wọ̀n àwọn ènìyàn sásìkò. Ẹ wọlé kó jíṣẹ́ tó ń rán ìjáde.
Eh, kí lẹ fẹ́ sọ jàre?
Àbọ̀ àbálọ̀rọ̀ tiẹ̀. Ẹ wò, mo ń ṣe mọ́tò lọ́wọ́ láti ẹ̀kan ni. Ó yẹ kí n ti gbé kinní wọlé. Torí ọ̀gá ló sọ fún mi pé àwọn sùn. Wọ́n dẹ̀ ní pé táwọn bá ti jí, àwọn fẹ́ fojú kan ìwé ìlọ́wọ́ kan.
Oh,
Wọ́n wá ní tí n bá ti gbé wọlé, pípẹ́ yìí ni kí n gbé fún, kẹ́ lè gbé fún àwọn.
okay, ah, kò sí problem. Jẹ́ kí ẹ jẹ́ kí n gbà. Ẹ ṣé.
Ó yẹ máa lọ ta.
Jọ, ta ló kó láìsí fẹ́ yín?
Ẹ wo.
Kí ni rádaràdà kan jù?
Ọwọ́ ló kó fún.
Kí ni wọ́n wá ṣe ń bí torí ọlọ́ tó fi géètì lẹ̀? Tó bá lọ fọ wọlé láti orí fẹ́ǹsì kan.
Ṣe ń gbọ́ defender mi fi dà. Irú department olórí burúkú wo? Ṣé madam ti ránṣẹ́ pé wá ti pẹ́? Àwọn torí pọ̀ ṣe mọ́tò lèmi ṣe dúró síta torí o lè jí bátìrì yọ ọmọ wa rẹ àbí kọ́ yọ ẹ̀yìn bọ́jọ̀ ìtì ọkọ̀. Ìgbà yẹn wọ́n máa wò pé ta ni ń sọ̀rọ̀ di ọkọ̀ ló jẹ́ kí n dúró tì ọ́ o. Torí pọ̀ ṣe mọ́tò ọ̀sì ti ṣe tán báyìí nísìnyí wọ́n jọ pé gbogbo wa ni. Ṣé títí ẹ di ńgbà náà ni?
Madam, ẹ pẹ̀lẹ́, jọ̀tún Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀tún Ọlọ́run mímọ́ kẹ́ pé wa ẹ má dà sí gbogbo ọ̀rọ̀ owó ètò ọ̀rọ̀ ọlọ́tí ni tẹ́ bá súnmọ́ ẹ mọ̀ pọ̀ tí ni.
Yes.
Lórí
Kò sí problem.
Ẹ má bínú, ẹ jọ̀tún Ọlọ́run,
origin plastic.
Yes.
ẹ má bínú. Ẹ mọ̀ kẹsẹ̀ mi gùn olóyọ̀ kí ní gbé dáṣọ ọdún bíi ìsàlẹ̀ yọ. Mo á pè ọbọ kan, ó wá kọ́ mi nǹkan tí màá ṣe, mò ń lẹ̀ mọ́ lọ́wọ́ ló fi pẹ́ kí tó wọlé. Ṣé o sì?
Ah, kò sí problem. I just want you guys to be around me.
Yeah, ayo, me sìgìdá do it everything.
You mean you want everybody to stay around you?
Yes, exactly.
Ìbàjẹ́ ò ní dé báyìí.
I mean, I mean,
Ẹ ní sórí burúkú. Tí Ọlọ́run bá fẹ́ bá èèyàn jẹ́, tó fẹ́ bá èèyàn jẹ́ rárá o, á gbà wá kó lọ́wọ́ ẹ̀. Àwọn tó náà bá fẹ́ tún tìyàn ṣe tó fẹ́ kó máa ga lọ sí, á dẹ̀ fún níwà pẹ̀lẹ́.
Yeah, ṣìgìdá ṣìgìdá.
Ẹni bẹ́ẹ̀ ti fáìn tó, ẹni bẹ́ẹ̀ ti rí ẹ̀ fẹ́rù wá yìí, káwá jókòó tì í.
Ẹ dákun tí ẹ mọ́ bínú. Sẹ́rí gbogbo ìgbà tí mi bá ti rí wọn àbí bí wọ́n jọ Iyemọja. Èmi máa ń wò pé ṣé ọmọ Iyemọja ni wọ́n ní àbúrò àbí àbúrò Iyemọja wọn.
Wọ́n ń ṣọmọ Yemọja. Tó bá jẹ́ pọ́mọ Yemọja ni wọ́n ní ẹsẹ̀ wọn á fẹ̀ tàbí kó pẹ̀ka, ó mọ̀ ká má ṣe wọ́n bí wọ́n fẹ́ sùn yìí. Nephew náà jẹ́ sí Yemọja.
Nọ́fíù kí ló kan nọ́fíù pẹ̀lú Iyemọja torí Ọlọ́run?
Nephew. Ah!
Kókó lọ́pọlọ ni.
Ó dà ẹgbọ́n ẹ nephew Yemọja, wọ́n lẹ́bí Yemọja kó sàtìjẹ́ kan nephew Yemọja. Sẹ́rí bẹ́ẹ̀ mo ṣe wòye, ó dàbí kíkan tọ́ sí yín sá kọ́ mi kankan ara yín àbí kára yín kan.
Ó kéré, ṣé ò ya wèrè? Wàá kọ́ sí ìyàwó ọ̀gá.
Ah ah, it's a free word. Ah ah.
Máa wo la wèrè bí omi.
It's a free word.
Máa wo la wèrè bí omi.
They hug ẹ̀ má. Let me hug you too.
Ẹ kú jókòó ma.
Ó ṣé jàre.
Ọmọ ni mo ti fi ice cube yẹn náà sí ma.
Oh, okay. Ó ṣé. You can go. Uh-uh. You can go. Má worry.
Ẹ mo rò pé nǹkan tẹ́ fẹ́ take ń bẹ̀ ò kọ̀ pọ̀ kí n lè tètè clear table padà sí kitchen.
My return ẹ̀ fúnra mi.
Okay ma.
Okay. Go, don't worry.
Okay ma.
Kí wá kí ló fẹ́ ṣe?
Rò kò rí ẹ bàjẹ́ ni. Kò tiẹ̀ sí làákàyè inú nǹkan tó fẹ́ ṣáàjì sáré ṣe ń ta fẹ́ ṣe kó tó di pé gbogbo ẹ bẹ̀rẹ̀.
Jọjọ mọ́ da gbogbo ẹ̀rú. Èwo ni orí burúkú báyìí nígbà tí a pèlò nǹkan kí ló àbúrò mọ́ sáré túbẹ́lìtì.
Tí n bá fi ẹ́lẹ̀ náà wà á ṣáájú mi ṣe.
Bí mo ṣe wà yìí, mo ti mu bèbí ọkùn tí mo ti mu origin, mo ti da omi kọ́tà papọ̀ mo ṣe wà yìí o, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni o. Ìwọ wo odò, ìwọ tó yẹ kó tó bá wo odò, wọ́n bodò jẹ́ fún yàn kéèyàn tó wọ bẹ̀ ni.
Ó wàá mọ tí màá ṣe fún ẹ. Pẹ̀lẹ́ lè tó sọ yìí. O tí màá tún ṣe fún ẹ gọgọgọgọ ni pé tí n bá tún dòdò òrù tán, mi tún ní fún ẹ láǹfààní láti wọ̀ bẹ̀.
Ẹ gbà mí.
Bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ayé o, ayé lè o, ìbò sí o, ayé dorí kodò kò yé mi.
Ìjọ tọ́.
Èmi máa dá ìwúrú, ẹ̀rẹ̀ fẹ́ ṣokí ní lẹ́yìn mi. Èyí tó ṣẹ́gun sí ẹ̀fẹ́ kó jọbẹ̀, ìwọ́n dẹ̀ ló máa dálẹ̀.
Ó kéré. Ẹni tó ṣẹ́gun sí tẹ́gùn sí ò bá wù jẹ, sí kò lè jẹ bẹ̀mí. Ọ̀yá wèrè ni, ọ̀ ṣe sáńtà kí òfò ń bí láìsí Tọ́pẹ́ Àlàbí. Àwọn alẹ́ ayé
Abẹ́ ẹ̀rọ ọ̀rọ̀ nù gi, abẹ́ rí rúmọ̀lẹ̀ tó ń perú wa ní adarí oòrùn ẹjọ́. Adarí kí ni wọ?
Ńgbà ọmọ kí ni ó?
Adarí kí ni wọ wèrè? Àwọn láìsí òsì mi mọ ibi tó ti rí orí ẹ ti burú dáadáa.
Orí rẹ̀ burú nìkan.
Ẹ kó jàre wọn.
Ó wèrè, ó lọ sẹ́gùsí. Ẹ̀gúsí lè má wù ọ̀jẹ̀. Ọ̀gá.
Ó tilẹ̀kùn.
Yes sir. Bá a ti bá a àwa náà fẹ́ lọ nǹkan bẹ̀lẹ̀ dé gangan gangan.
Mímí ayé.
Mímí ayé o.
Kò sẹ́ni
tí ò lè mi o. Ó padà mí.
Ilẹ̀. Nínú fáìlì tẹ̀lé kí n gbé wà
Yes sir. Ẹ sir. Yes sir. Kí ló ṣẹlẹ̀ báyìí?
Nínú fáìlì.
Otunba. This is fine, right? I'll just go inside. Okay? See you.
Rìndé rìndé.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Fẹ̀sọ̀ Oyèwọlé, òun bẹ́ òkèlè.
Ẹ ṣé gan.
This is yours. Then kọ natọ.
Bàbá, ìbàjẹ́ ò ní dé báyìí. Ẹ ní sórí burúkú. Ẹ ní pínyìnkìn.
Àmín.
Ṣé ẹ rágìdé ìwé tẹ̀ lò kò ní tán. Ẹ má padà fún mi o. Ní èjì yìí táwa yìí sáré pé kọ́lọ̀ jẹ́ ká báyìí tẹ̀lé ìwà báyìí. Bẹ́ẹ̀ ṣe mú òun ìkọkú yìí, ó dàbẹ̀ ní kó ló bí yìí ni.
Can you imagine?
Ehoro yìí, ó wá dàbẹ̀ ní kó òun ní grandpa yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo eléyìí tẹ́ fún wa. Àjídé ìwé tẹ̀ lóun náà dẹ̀ ní bàjẹ́.
Ọlọ́run ni, Ọlọ́run ni.
Ẹ jọ, ẹ ti fún wa lówó oṣù àti rìsífà láti ẹ jọ kówó kiri lè.
Kí ni máa ń ṣe wọ rìn dé yàbí kí ló ń jẹ náà? Wọ́n fún wa ní nǹkan bóyá wọ́n fẹ́ fi rán wa sẹ́ni ọmọ oníkílẹ̀ fẹ́ fi ṣe ẹ tira láti o aláti òfowó lọ́rin ẹ ṣàyìnbó lẹni kí n.
Jọ, kí ni ìṣòro tó ní?
Ehoro.
Èmi lè horo.
Ehoro nìyẹn. Tó bá jẹ́ pé wọ́n á fẹ́ fowó rán wọn àṣẹ sáwà mẹ́rẹ̀ẹ̀rin náà máa kó wọlé lọ́yọ̀ kọ̀ọ̀kan nígbà tí wọ́n fẹ́ gbégbá lé wa lọ́wọ́ pé ká máa lọ tọrọ bára káàkiri, ṣé wọ́n máa kó fún mi pé kí n lọ kó fẹ́ni lọ́fẹ́ kó fún mi.
That's okay, that's okay. Ọlárìndé, you are correct. You are correct. Òkèlè ò mọ anything.
Kò lọ́pọ̀lọ́.
Ṣé rí, mo ti fún yín lówó oṣù like you said. Mo compensate yín ni.
A ní bàbá kan.
Bàbá tó mọ yìí ọmọ
kàn fi wá sí bàbá tó.
That's okay, that's okay, that's okay. Ṣé rí, compensation mi lélẹ̀ pé mo ti fún yín ní salary yín. Sórí tẹ bá wọnú envelope tó wà lọ́wọ́ yín dáadáa, ẹ rí wípé owó iṣẹ́ oṣù 2 tẹ́ ẹ̀ tí ì ṣe.
A tó ní bàbá kan.
No, that's okay, that's okay, that's okay, that's okay, that's okay. Léyìí tó túmọ̀ sí wípé kò ń jẹ́ ti bàbá tọmọ gbà míì kó má làálàá. And mo ń fi àsìkò yìí sọ fún yín pé láàrin mi àti yín, iṣẹ́ yín ti tán nínú ilé yìí. Now ẹ lọ wá nǹkan fowó yẹn ṣe.
Ọ̀gá, èdè owó ìbànújẹ́ lélẹ̀. Mi ò rò pé ẹnì kankan tàpá sófin yín débi tá a máa gba lẹ́tà ìbànújẹ́ ìjọ tó lọ. Abó ṣẹ ní.
Irọ́.
Ta ló ṣẹ̀?
Kọ́kú táyé ẹ̀ bá fẹ́ bàjẹ́ nù bí ó ti tó bí ẹ̀mẹrin bẹ̀ mí ló máa ń wá bá ti máa ń gbẹ̀ nímọ̀ràn. Ṣùgbọ́n lórí burúkú ni ẹ. Kí ló mú ẹ bá wèrè ìjọ? Ìbàdàn ti fún wa lọ́wọ́ mọ́ tí mo pè ṣòro ti dé.
Owó ẹ̀kú lówó yìí.
What have I done?
Yeah, no, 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 take it, take it, take it. Owó yín ni, èmi ò ní explanation kankan láti sọ fún anybody. Thank you.
Bàbá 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 ilé ni bàbá bàbá bàbá.
Bàbá rẹ wo ni bàbá?
Kai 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 kai.
Ẹ padà sẹ́yìn, ẹ wá. Èmi mọ ohun tá a lè ṣe o. Ṣé mo pé èèyàn kan wà tọ́gà máa ń gbọ́rọ̀ sí lẹ́nu?
Tani?
Ṣé mo pé ẹyin lójú ọ̀gá ni mo yọ̀?
Mo yọ̀.
Ẹ a lè bá mo yọ̀ sọ.
Ọ̀gá ò ní gbọ́.
Ó máa gbà.
Bàbá ò ní gbà.
Ó máa gbà.
Tọ́gà bá bínú tán. Tí bàbá bá bínú tán tí ò fẹ́ lójútùú mọ́nà máa ń rìn báyìí. Tọ́gà bá bínú tán ló máa ń rìn báyìí. Tó bá ti rìn bẹ́ẹ̀ wàhálà ti dé mò dárọ̀.
Ẹ gbọ́ mi o.
Ní sùúrù náà.
Àní wọ́n náà ní sùúrù. Ní sùúrù sáré jẹ́
Anyone tó bá ní ìbéèrè nínú yín kó béèrè ká tó round everything up. Tí ò bá ti wá sí kẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ jọ̀ọ́ náà, kó tó di pé wọ́n dáhùn question yín, ẹ kọ́kọ́ dáhùn tèmi náà.
Okay lọ.
Okay. Kí ló dé tẹ sack àwọn ọkùnrin tẹ wá gba obìnrin síṣẹ́ tí ó yẹ kọ́kùnrin máa ṣe?
Ok, ọ̀rọ̀ ẹ ṣẹ̀ ń yé mi ni. Ẹ wá rí wípé àwọn olóyìnbó náà ti parí gbogbo ọ̀rọ̀ wọn pátápátá. Wọ́n ní what a man can do,
A woman can do better.
You understand?
Kí làwọn eléyìí sọ? Hard work is meant for the men to do, not women. Ibo lẹ ti rí ní Nàìjíríà táwọn obìnrin máa ń ṣí gate, tó máa jẹ́ pé obìnrin ló lọ ń ṣí gate, obìnrin ló ń wa mọ́tò? Àwọn tẹ́rí tó ń wa mọ́tò yẹn, situation ni. Yes, kì í ṣe pé ó wù wọ́n. What are you telling me?
Ẹ queen mi, ẹ wo, ẹ̀yin náà lẹ̀ ń dọ̀lẹ̀ nítorí pé ẹ tí ì prove ara yín fún ìyàwó mi ni ò ṣe mọ̀ pé nǹkan tẹ́ lè ṣe ni. Ẹ prove ara yín.
Ṣẹ́rí madam, èmi tẹ̀ ń wo ìdírẹ́fà ni mi, mò ń wá anything. Ṣẹ́rí màmá Fẹlá tó kọ́kọ́ wa mọ́tò nígbà yẹn, nítorí pé wọ́n ṣáájú mi dáyé ló ṣe kọ́kọ́ wa mọ́tò ṣáájú mi. Mò ń wá anything. Tí èèyàn bá di mọ́tò, màá wà. Èmi gógó ló yẹ kó máa pè ní international driver tó ń wa Kọ́lá wọlé.
Madam ṣeré mi ń tèmi, gardener ni mi, kò síbi tí mo sì gé grass dé. Ilé Tinubu, wọ́n mọ̀ mí bẹ́ẹ̀ dáadáa mà. Ṣé tí wàá rí ilé Ọbásanjọ́, wọ́n wá mi bẹ́ẹ̀ dáadáa. Ilé Fẹlá ńkọ́ kó tó kú.
Kó tó kú, kó tó kú ti gé ń bẹ̀. Ọ̀dọ̀ sọ́fà ni mo ti mí ìtẹ̀ tó tí mo ṣe ní pé kó máa bọ̀ ń bí báyìí. Ó ti understand.
Madam, iṣẹ́ tèmi ni kí n wọlé, kí n jáde, kí n dáná oúnjẹ fún yín. Fẹ̀kàn tẹ́lẹ̀ mọ̀ pé iṣẹ́ obìnrin nìyẹn mà.
Ṣé you understand?
Mo ti rí pé ti make decision yín. Ẹ wò, èmi ti kúrò mi báyìí.
Ẹ wo, ó dàbí pé queen mi ò tí ì use mọ́ yín dáadáa ni. Gbàtẹ́yìn náà bá máa fi prove ara yín dáadáa fún, I get used to you people. Ṣé ti understand? Ẹ̀yin ní kẹ́ prove ara yín. Ẹ gbọ́, ẹ kú iṣẹ́. You are blessed. You are blessed. Yeah. My queen, my queen.
Abẹ́fẹ́.
Queen.
Àdùfẹ́, dákun mú mi rìnrìn àjò yóò.
Àǹtí Mọ́yọ̀sọ́rẹ́, ṣó ti yá ni ká máa lọ?
Kí ló yá? Ó máa ń fẹ̀mí mi wéwu wò ó lè wà mí jọ máa wà nǹkan mi fúnra mi.
Ah ah, àǹtí Mọ́yọ̀sọ́rẹ́, tó bá jẹ́ pé mo ṣẹ̀yìn ni, ẹ dáríjì mi náà, mo mú mọ́tò wà gan.
Kí ló ṣe nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí? Èèyàn sọ pé òun ò fẹ́ kó wà wá. Ṣé túláàsì wà ń bẹ̀ ni? Àbí ṣé ohun tí tó bá wà wá lọ sẹ́nu tírélà until then àṣìṣe wàá máa complain.
Ọlọ́run ò ní jẹ́.
Good.
Wo ó tiẹ̀ tí ìríṣẹ́ má jẹ́ ń tàn ẹ́.
Ẹ wo, gẹ́gẹ́ bó ṣe sọ yẹn, o ò tí ì ríṣẹ́ o, wàá ya wá sí.
Madam, tí Mọ́yọ̀sọ́rẹ́ máa ń lọ.
Ti rí láyìí sí oòrùn. Irú ayé wo lọ́gànjọ́ òru wá láìsí òṣùpá? Kí ni ìrètí òru o láìsí ìràwọ̀? Ojú ọ̀run fi òṣùmàrè ṣe ìwúrí ìfẹ́ ni. Wọ́n fàyè
Ah, àwọn pípọ̀ yìí ṣàfẹ́ gbàjẹ́ lẹ́nu mi ṣá.
rẹ̀ o. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni àjò mi. Kò sẹ́lòmíràn mọ́. Jẹ́ àtùpà.
Ah, rìndé rìndé. Bóò ni?
Dáadáa ni.
Wo ká tiẹ̀ fà àtìgbà tí mo ti jòkó náà kúkú dákun bẹ́ẹ̀ mi náà mú kíní bisikíìtì ẹyọ kan kémi náà fi sáré panu.
Tí n bá ti padà wọlé màá mú wa fún ẹ.
Ah, tó bá padà wọlé bò bá mú bisikí ọ̀ní tó bá padà wọlé.
Bàbá lábù bàbá ẹ wọ́n deposit síbí. Tí n bá ti padà wọlé màá mú kan wá fún ẹ.
Ah, kò sí wàhálà, ó dáa o. Kí ká má fọ̀rọ̀ ẹ sọ̀rọ̀, afẹ́fẹ́ ti fẹ́, àwa ti rí fúrọ̀ ẹ̀fẹ̀lẹ́sàn o. Àṣírí ẹ̀kọ́ ti tú lójú ewé báyìí o.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ibi iṣẹ́ wa ni mo ti bọ̀ lọ́dọ̀ ọ̀gá wa. Àṣé gbogbo bọ́ọ̀gá ṣe lé wa ń bi iṣẹ́, àṣírí ti tú o. Àṣé kọ́gà bá lè gba àwọn obìnrin ṣiṣẹ́ náà ṣe lé wa.
Ọ̀rọ̀ rádaràda wo ló tiẹ̀ máa ń fẹ̀nu ara ẹ̀ sọ? Ó ní làákàyè ńgbà kankan. Kí ni ìtumọ̀ ilé tó ń sọ yìí?
Obìnrin lọ̀gá gbà fi rọ́pò wa. Ọ̀gá tó ní àkáwà máa tán lé pé torí ìyàwó wọn o, wọn ò gbà torí ìyàwó yìí pé obìnrin ni ọ̀gá gbà ní gbogbo àwọn tó ń bá wọn ṣiṣẹ́.
Mi gbọ́.
Àwọn obìnrin ló ń gbẹ́ extra time fún wa báyìí.
Ṣé ó lọ́pọ̀lọpọ̀ ló ń tó wù ìyá? Obìnrin ló máa ṣí géètì.
Obìnrin ló ń sí.
Obìnrin ló máa wọ mọ́tò.
Kí ló ń sọ? Eléyìí tí sígẹ̀tì yẹn dàbí Mayweather báyìí ni. Nígbà tí mo rí mo ní níbo lọ̀gá ti rí mọ́tò mọ́tò. Mo wá èmi náà wá rò pé ọ̀gá asọ́gbọ́n tẹ́fẹ́ ẹjọ́ tó lọ irú dírẹ́fà sórí ẹ̀ kó gbọ̀gá lọ sí hòtẹ́ẹ̀lì kọ́gà máa wòran. A tẹ̀ gbà pé obìnrin lè wa mọ́tò driving desk àrí èwo ní jẹ́ driving.
Ládùúrú bá ṣe sin ọ̀gá ètò. Ṣé o tó fẹ́ fi sọ fún wa rè? Ẹ́
Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn. Kí ni? Kí ló ṣẹlẹ̀?
ṣáàtì bí iná ti bẹ̀rẹ̀ làní.
Àti bí ni
Olùkórí ẹ̀ ti burú. Ìran obìnrin ló wà mọ́tò. Àìmọye obìnrin tó ti wà mọ́tò kọjá bíi rí.
jọ
Lẹ́nìí, àìmọye obìnrin tó ti wà mọ́tò kọjá. Obìnrin wọ́n gbọ́ òun ni wọ́n gbọ́ kóbìnrin ń ṣí géètì.
ẹ jọ torí Ọlọ́run má bínú.
Tí ò bá jẹ́ pọ́ kọlà láti bí ọpọlọ ẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́.
Ẹ ayé tiẹ̀ náà bàjẹ́. Tóbìnrin bá wa mọ́tò kọjá sójẹ́ dráìvà ni, ṣebí mọ́tò ọkọ rẹ̀ ni. Ajá ààyè ẹyẹ
Ó travel out ni tó bá travel out ìwà obìnrin tó wà bọ́ọ̀sì o.
ẹ wọ́n wa bọ́ọ̀sì náà bí àwọn ọmọ Oǹdó.
Yéè! Olùkórí ẹ̀ burú tó rárá ni.
Ṣé orí ọ̀gá àbórí tèmi? Ẹ jọ orí ta ló sọ pé burú gangan náà?
Ọ̀rẹ́ mi o. Jíjọba ẹni tó lọ fẹ́ obìnrin dípò ẹ̀.
Mo rò pé o síkì èwo ní abúlé. Ah, àyà ẹ kújọ́ mẹ́ta bóò ní ṣe ajé ń wá fámìlì wa wà ó tiẹ̀ dátọ̀ dé nìsín ó ní o.
Àkèlè. Ẹ ra fámìlì yín ńkọ́?
Látìgbà tí mo ti dé ọkọ rẹ̀ kó fún mi ní bisikíìtì lásán. Irọ́ bá mọ́ríjìn, irọ́ múdìrọ́ọ̀kì wá mú nǹkan tí mo mú wá èmi ò mọ̀ nínú ṣọ́ọ̀bù yìí ni o.
Níbo? Nínú ṣọ́ọ̀bù ta ni?
So tán so tán.
Origin kọ́. Jọjà rẹ̀ ń tiẹ̀ kí ló pálẹ̀ kí ló tà? Èló ló tà á lẹ̀ ó dẹ̀ ń wò mí?
Owó wà nínú ke.
Ẹ̀yìn àyìnkè, èló ló tà sílẹ̀ èló?
Mo lówó wà nínú ke.
Mo ní èló ló tà sílẹ̀ lọ fún mi kó wà nùkẹ́ òṣìwò nìyẹn. Dábí lóhùn jọ.
Kò tí ì wọ 1,000.
Látàárọ̀. Tí ò bá wọ wọn ké kó apá ilé ni.
Mo rò kò rí ẹ̀ tí ẹ pè ní.
Ẹ pé
Mo kò rí ẹ̀ tí ẹ dàrú ni. Ẹ̀mí ta ló fẹ́ bọ́ mọ́ ẹ̀? Mo kò rí ẹ̀ yí ni. Ṣé mi ò dẹ̀ ní ṣẹ́ mọ́ báyìí?
Ẹ ọ̀rẹ́ wa dákun.
Ọmọdé ní ṣẹ́ mọ́ dẹ̀ jẹ́ kó nínú dẹ̀ burú.
Ẹ wo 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 ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa kọjú síbí náà.
Wọ́n bá yẹ ọ̀rẹ́ mọ̀ mí. Máa ní kò lè wá kó bí. Ṣé wọ́n ní máa sọ wípé bóyá mo ti jẹ̀fọ́?
Jọjọjọ ọ̀rẹ́ wa. Ẹ o ẹ wo tó bá wù ẹ kó jẹ la ẹ yẹn Hazard Hazard Hazard.
Àbí bóyá ó ti ro nǹkan fún mi jẹ? Mi gbọ́. Never walk alone.
Ẹ not never work alone. Liverpool ni work alone. Blue Hazard is a Chelsea.
Kí ni ìwọ jẹ́?
Ẹ forget about that. Ṣé orí rẹ ò pé o? A ṣé tó bá gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ sàn gba ọpọlọ lọ́wọ́ rẹ̀ ni. Ìwọ lọ wá ń báyàwó rẹ̀ tajà. Ó wá dé wá béèrè pé èlò ló wà nù òkè. Ìwọ náà wá ń sọ pé kinní. Kẹ́ lọ mú nǹkan wá fún mi, ẹ lè mú.
Sọ́ni páyọ̀ rẹ ti ta. Ṣé ọ̀ gbọ́dọ̀ wáṣẹ́ lọ sáláwùsá ni? Ṣé ọdẹ Ògùn State local government wọn fún ọ sẹ́ni? Ṣé báwọn èèyàn náà ṣe lọ́mà?
Ohun tó burú jù ó ní káyé èèyàn ti rún kó má dẹ̀ mọ̀.
Ìwọ náà ti rí páyọ̀ rẹ ti rún wọ́ lọ ọmọ báyìí nísì.
Lórí pé tí ẹ ti bàjẹ́ tán rárá báyìí.
Ká ló máa wí.
Tí ò bá jẹ́ pa yí ẹ ti rún, ìyàwó ẹ ń ṣọmọ ọ̀dọ̀ nílé alámàlà, ó dẹ̀ lọ ń bá ìyàwó ẹ ń bẹ̀ ẹjọ́ ń tà.
Ìjọ torí Ọlọ́run kí ló ẹ dúródúró kí ló wà mí kí n ràn ìyàwó mi lọ́wọ́ pọ́n fún abọ́ ní aláwọ̀ tí bá ẹ tí bá débẹ̀ mọ́mọ́ yóò ń jẹ tí mò ń jẹ.
Ò ń bá ìyàwó ẹ fọ abọ́. Níbi tó ti ń ṣọmọ ọ̀dọ̀ alámàlà. Kí ni tiẹ̀ pẹ̀lú odò èwo ló sọ jù nù tèmi àti ẹ?
Kí ìyàwó rẹ̀ ń béèrè pé ló wà nù.
Ee, nínú ẹ́sẹ̀tì ni mo wá.
Ẹ ayé ò patronize yìí 1,000 owó lórí kò wọ 1,000 ó sì lè wà nù estate kúkú kó lọ sí aago
Wọ́n máa rò pé mo ń gbadẹ́gùn dání. Ẹ́ aago mélòó ló lù? Inú ẹ́sẹ̀tì la wà, wọ́n dẹ̀ lè dèbí ìsìnkọ́ra nǹkan ₦20,000 lẹ́ẹ̀kan ṣo.
wọn à lè rà kọ́ máa gbá gègé kan sàn ju nù estate tó ń gbé lọ.
Kí ló rí? Kí ló rí?
Kú jókòó.
Ẹ pẹ̀lẹ́.
Yeah.
Ẹ rọra.
Hey, Emily àbí?
Emily ni mo jẹ́, Emily Àdìbọ̀.
Emily oníkaba lèmi máa máa pè ẹ́ torí ẹ̀ ló ṣe like kaba ní wíwọ̀, you know.
Thank you so much, sir.
You're welcome. Anyway, má jẹ́ kí a fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Mo ti bá queen mi sọ̀rọ̀. Ó dẹ̀ lóun like ẹ láti máa bá wa ṣiṣẹ́ ń bí báyìí. Ìyẹn tí o bá ti lè gba terms and conditions wa wọlé.
Oh, I'm so happy. Kò sí wàhálà. Any condition wọ́n ní kí n jùmọ̀ ṣe.
Mi ò gbọ́.
As in, I will abide with any condition.
O ti ń sínwùn jù bí ìgbà tó jẹ́ pọ́mọ Faransé ni ẹ́. Máa bá mi sọ̀rọ̀ bí Naija, okay?
Okay.
Okay, tó bá jẹ́ pé lóòótọ́ ló máa gba condition tí n bá gbé ẹ, a jẹ́ wípé wàá wá bẹ̀rẹ̀ ní ọ̀la tí owó wa bá ti tẹ́ ẹ lọ́rùn. Ṣùgbọ́n
Kò sí èkìyí tó fún mi tí mi ò ní gbà.
irọ́ ni o.
Kò sí.
Okay, tí n bá fi ₦50,000 bẹ̀rẹ̀ fún ẹ ńkọ́?
Ah, ẹ ṣé, ẹ ṣé gan, mo dúpẹ́.
It's okay, it's okay, sit down, sit down.
Ṣé thank you so much, sir.
It's okay, it's okay.
Dúpẹ́ gan lọ́wọ́ yẹn, ṣé gan.
Wàá bẹ̀rẹ̀ ní ọ̀la, ṣó ti gbọ́?
Okay, sir.
Then ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Delta State ni mo ti wá, Delta.
Delta. But Ẹ̀gbá ń jáde nínú voice ẹ, mi ò understand. Ṣé o tán mẹ́gbàá ni?
Ẹ̀gbá ni mo ti dàgbà.
Oh my God. Ah, Ẹ̀gbá ló ti dàgbà. Oh, kò dẹ̀ sí béèyàn ṣe máa dàgbà lẹ́gbàá. Ẹ̀gbá máa máa jáde nínú voice. Omi Ẹ̀gbá yẹn ó tì bákan.
Máa ń yí lẹ́nu.
Ó yí gan, ó yí, ó yí, ó pọ̀ jù. Then if that should be the case, ó máa mọ ọ̀rẹ́ mi kan ní Òkè Àtá nìyẹn.
Òkè Ata àbí Òkè Ata?
Òkè Boat, Òkè Boat. Torí mi ò use mọ́ Ẹ̀gbá.
Kí lọ̀rọ̀ yìí yẹn ṣe? Iṣẹ́ kí ló ń ṣe?
He's an actor. Ó máa ń bá wọn ṣe film.
Níbi sáìdì akọ́lé.
Something like that because mi ò familiar mẹ́gbàá yẹn dáadáa.
Wọ́n á ti fíìmù.
Exactly.
Ogun àbọ̀gá.
Méjèèjì.
Ogun ọ̀gá.
Ó ga lókè, ó gùn nísàlẹ̀. Àìtẹ̀, jẹ́ mi, you know, àìtẹ̀, jẹ́.
Ẹ̀wọ̀n, ẹ má fọwọ́ kọ́ mi. Ilé yín la wà, ìyàwó yín dẹ̀ wà lókè. Kò má lọ di wípé wọ́n sọ pé bóyá bẹ̀rẹ̀ sí ní tàgé.
Oh, that's lovely. O ní discipline nìyẹn. Mo like ẹ. Èmi náà kàn test ẹ wò ni. No problem. Feel comfortable. Màá ní kí wọ́n wá serve ẹnìkan tó bá máa mú, okay? Mo fẹ́ yọjú sí queen mi.
Okay. Ẹ ṣé.
Òkè Ata. Òkè Ata.
Ẹ sì máa rìn bí pọ́ńtì yìí. Tẹ́ bẹ̀rẹ̀ kúkúkúkú bí kún fẹ́ káká bẹ́ẹ̀dì. Èmi máa bá yé yín jẹ́ tẹ́ máa nà wọ́n. Ẹ fẹ́ ga jù mí lọ nínú tí mo bá wà yìí. Mo yìí máa wówó tí màá ra bọ́ńbọ́ọ̀bù ní kẹ́ni.
Ẹ wò, ṣé kí n máa lọ?
Kí ni ìfẹ́ láìsí ìwọ? Báwo lọ̀sán àti rí láìsí oòrùn?
Yeah. Okay. And let the person in. All right, thank you.
Beautiful queen. Ẹ so ìwọ ni wọ́n bá pe intercom bí ìgbà tó jẹ́ pé àlejò ló ń béèrè mi.
Yes, èmi ni.
Why?
Because it's protocol and I have to follow.
Ó ti yé mi. It's normal. But nígbà tí màá fi kúrò nílé láàárọ̀ yìí, ó sọ fún mi pé ó ń bọ̀ wá sọ́fíìsì mi.
Mo fẹ́ bá ẹ ṣe gbogbo iṣẹ́ tó nílé ni. Oh, sorry. Mo fẹ́ bá ẹ ṣe gbogbo iṣẹ́ tẹ nílé ni because I don't want you to stress.
Yeah. Never mind. Ṣe bébì lọkọ ẹ pè mí ní nǹkan tó bá ti wùn ẹ́, o lè lo owó, o lè lo anything, okay? Ní nǹkan tó túmọ̀ sí wípé ìwọ ni MD right now.
Oh, yes.
So èmi á wá dúró gẹ́gẹ́ bí visitor tó wá MD wá.
Yes.
Okay, you can come. Hey, hey.
Mm. Can draw back.
No problem. Let me do like this.
Okay.
Jẹ́ kí mi wà báyìí.
Let's start.
Okay. Sórí project eléyìí, àwọn sáǹsì ni mò ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́.
Oh, Zanzi.
Exactly.
Okay, no problem. Piece of cake.
Okay. Okay, jẹ́ kí èmi náà gbaṣẹ́ kí n máa massage ẹ̀ bó ṣe ń type yẹn. Oh, get.
That's so sweet of you.
Yeah, thank you. Yeah, my queen.
My king.
Yes, my love. Rọra ń bẹ̀, rọra ń bẹ̀, okay? Oh, Emily,
Your breakfast is served.
how are you?
Your food is ready.
Oh, problem tí màá ní sìn rè, mi ò ní lè dúró jẹ anything because mo ti ń late fún appointment tí mò ń lọ.
Mm. Ọ̀túnba, bó tiẹ̀ jẹ́ kẹ́ sí ìfẹ́.
Bó tiẹ̀ jẹ́ díẹ̀ kẹ́ mú.
Ah, anyway, I'll just do that because of you, okay?
Small. Okay.
Ẹ máa rọra o, ẹ máa rọra fọ́ fún yín.
I am not a kid, okay?
Ṣùgbọ́n náà ni.
Ogbona.
Ẹ máa wọ̀ fún yín.
That's okay. That's okay. Oh, let me be on my way, okay? All right, Emily, take care.
Okay.
Ara yín ṣe gbọ́. Yeah.
All right.
Báyìí tí mò ń torí ẹ̀ lọ ní nǹkan mi ò mọ̀ sílé ni mo
Tó lò lọ báyìí. Yé! Yé! Ẹgbẹ́. Yé! Kúnkún mi. Yé! Yé! Ah! Yé! Ah! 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 Yé!
Ọ̀túnba!
Yé!
Ọ̀túnba!
Yé!
Ọ̀túnba!
Ayé mi bàjẹ́. Ayé mi bàjẹ́. Ayé mi bàjẹ́.
Ọ̀túnba!
Ayé mi bàjẹ́.
Ọ̀túnba!
Kí ló máa ń ṣe?
Ọ̀túnba! Ọ̀túnba!
Kí ló máa ń ṣe?
Ọ̀túnba!
Fi mí sílẹ̀. Kí ló máa ń ṣe? Yé! Ayé mi ti bàjẹ́. Ẹ́ ẹ́ gbé mi lọ bọ̀, kí wọ́n lọ bọ̀.
Ọ̀túnba!
Yé! Yé! Yé!
Ọ̀túnba, Ọ̀túnba, ẹ wò, ìyàwó yín ti wà rán mi. Mo ti rí wọn nígbà tó ń bọ̀ nísìn.
Ah, kí ló ń ṣe ẹ́ tó ń ṣe bí ọ̀dẹ̀ báyìí? Wo sáìtì ìyàwó mi ó ń bọ̀ níbí báyìí. Kí ni instruction tí mo fún ẹ pé mi ò fẹ́ ṣe kíni?
Ẹ sọ pé tó bá ti dé kí n má jẹ́ kó wọlé.
Good, then tó bá ti dé ìwọ ṣiṣẹ́ owó ẹ̀ náà, àbí kí ló wà ń bẹ̀? Your job.
Ọ̀túnba! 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 Ẹ jẹ́ bá wọn sọ̀rọ̀! Ọ̀túnba! Ẹ kò lè fi ṣàlàyé! Ẹ jẹ́ kí n bàbá mi sọ̀rọ̀! Ẹ jẹ́ kí n bàbá mi sọ̀rọ̀! Ọ̀túnba! Ọ̀túnba! Ọ̀túnba!
Àtẹni ta ní kó léèyàn jáde, àtẹni tán lé jáde, kí ni ìyàtọ̀ wọn? Ọ̀bọ ń gbọ́bọ gọ̀pẹ. Can you imagine? Èmi, you can explain, you can explain. Láftà gbogbo ìfẹ́ tí mo ní sí ẹ. Ó wá lọ́jọ́ mọ wèrè kan nàgbọ̀nà nàgbọ̀nà bí okùn igi yẹn. Ló fi ń ṣe ráìfà fẹ́mi. Ó lè ṣe irú nǹkan báyìí fún mi.
Tó bá jẹ́ pé ó ti já síkú fólódì mi ńkọ́, a máa wá pariwo Ọ̀túnba lẹ́yìn mi àbí? Ọlọ́run á bá mi fìyà jẹ yín méjèèjì ni. Ẹjọ́ yín kọ́ náà. Ṣèbẹ́ rí mi bẹ́ẹ̀ kẹ́ tó máa ṣe mí bẹ́ẹ̀. Ẹ rí i pé àgùntàn yín ó rí sùnmọ́nù bẹ́ẹ̀ kó tó gbaṣọ ọwọ́ ẹ̀ jẹ. Èmi gọ̀, mo ti dàgbà, mi ò ní làákàyè. Mo fall in love pẹ̀lú ọmọ kékeré, mo stupid now.
Àǹtí mi, ẹ káàsán.
Tí mi ò bá kásán nǹkan. Náà mo ní tí mi ò bá kásán nǹkan. Bọ́lá ti tó. Ah! Ọmọ ẹni ò bá jọ ní àbáyọ. Ó mà dojú tì mí gidi gan ni o. Ó mà yẹ̀yẹ́ mi gan ni o. Lójú bàbá dáadáa yẹn. Bàbá tó máa ń pọ́n mi lé, tó máa ń yẹ mi sí. Ó dẹ̀ dojú tì mí pátápátá lọ́dọ̀ bàbá yẹn. Jọ kí ni problem ẹ̀ gan-an? Kí ni nǹkan tó tún fẹ́ tọ́lọ́wọ̀n tí ì ṣe fẹ́? Kí ló sọ lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri?
Àǹtí mi, ṣé you know ẹgbẹ̀rún mi jẹ ni?
Gbẹ́rí sọ̀rọ̀ jáde, èmi ò gbẹ̀rí ẹ̀ jẹ́. Ẹ̀rí òṣì wo ni mo fẹ́ gbàjẹ́? Wípé ò ṣe àbí? Wípé wọn ò ká ẹ pẹ̀lú olórí burúkú ọkùnrin kan tó dàbí òpó náà yẹn. Ẹ́ mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, mo béèrè lọ́wọ́ ẹ̀ láti ilẹ̀ o. Mo ní ṣé o ṣọ̀ pé o fẹ́ fẹ́ bàbá ìyá àgbàlagbà ni o. Onírọ̀ o, pépé sí kinní kan, natural love kan ló ní sí. Ìgbà wo kòkó bá ṣàṣọ. Ṣé natural love yẹn ó ti di artificial love báyìí? Àbí? O ò nífẹ̀ẹ́ bàbá yẹn mọ́. Bàbá yẹn ò lè satisfy ẹ mọ́ àbí? Olórí burúkú yẹn, òun ló lè satisfy ẹ. Ó yẹ̀yẹ́ rẹ, ó yẹ̀yẹ́ rẹ, ọmọ àlè, ọmọ àlè ni wọ́n. Ọmọ àlè adójútì ọmọ ní ẹ̀gbọ́n kan tó ṣojú bí ojú efó lò yìí. Wọ́n jẹ́ sọ fún ẹ, mo ti mọ̀ yìí pé bíbá náà ló máa wá next, èmi náà ti ń dúró díẹ̀, mo ti ń dúró díẹ̀. Òun fẹ́ wá dálé mọ́ṣú sí bíbẹ̀, kò lè work. Ṣọlá kò lè work, ó lè wá dálé mọ́ṣú síbẹ̀. Padà lọ sí ibi tó ti ń bọ̀, kó lọ tún ara ẹ̀ ṣe ń bẹ̀. Tó bá dẹ̀ gbà ẹ̀ ń bẹ̀, kó wá gbìgbà lọ. Ṣebí wẹ̀rẹ̀ yẹn, ṣebí yẹn ló lè tẹ́ lọ́rùn lọ́ba. Ó yẹ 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 yẹ.
Ah. Àǹtí mi, ẹ jọ̀ọ́. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
Sórí tí mo bá fọwọ́ tí mo bá fi gbá ẹ lórí, tí mo bá gbá ẹ lórí, wàá jóná wá ni.
Àǹtí mi. Hey! Yeah! What happened to me? Lárìndé, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ tó fi ṣerúkọ báyìí sí mi? Ah! I love these couples. They look so cute together.
Yeah. Yeah, I love this posture. This one, I love it.
I love this. I love the way she
This one, okay. I love that.
Good afternoon, sir. Good afternoon, ma.
Yeah.
I'm ready for the pedicure now. So we would like to go first.
Ladies first.
Okay.
My wife should go.
Hey.
All right.
I'll be with you shortly.
All right, love.
See you shortly.
Okay, so you cut this way and your leg by the side. Thank you. I'll be with you soon.
All right.
Hi. I love you.
I love you too.
Pé jẹ́ kémi náà gbaṣẹ́ kí n máa massage bó ṣe ń type yẹn.
Oh, that's so sweet of you.
Oh, get. Yeah, thank you.
Kí nìkan báyìí nínú mi ti máa ń dùn. Tí mo bá ń bínú lọ́wọ́, tí mo gbọ́ ohùn yín, ọkàn mi á balẹ̀. Though I know a lot of young ladies out there who would love to get married to a younger man. But Otunba, at this point, I'm not ashamed to say it. I love you. Yes, Otunba, I love you.
Èmi náà lẹ́bi nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Lóòótọ́ mo fura sí àwọn ìwà kan tí Bọ́lá ti tó ń hù.
Okay, let me know when you're free. All right, there. Bye-bye.
Àmọ́ mi ò bí Bọ́lá ti tó léèrè. Mo fi ìfẹ́ tí Bọ́lá ti tó ní sí mi, mo fi gbárí.
Bọ́lá ti tó lè yan àlè láéláé tó bá tiẹ̀ máa wá yan àlè. Kí ló fẹ́ rí lára Rìndé? Kò possible. I know she loves me. Reason behind her reaction ló yẹ kí n wádìí. Wọ́n dẹ̀ ní olè ò ní jàgbà kó má ṣe lójú fèrè. Ojú lágbàlagbà ń yá, àgbàlagbà kan ò kì í yánu. Tí n bá fẹ́ mọ̀dí ọ̀rọ̀ yìí dáadáa, èèyàn kan ṣoṣo ló lè tàn mọ́lẹ̀ sí fún mi.
Ìgbà má bínú ẹjọ́ dúró ọlọ́. Mo mọ tó ṣẹlẹ̀ ẹ̀kọ́ rí bí jẹ́ èṣù ni. Èṣù wọn ló lágbára kó ní gbára.
Ó Rìndé, èmi náà mọ̀ pé iṣẹ́ èṣù ni.
Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ṣù.
Ẹ torí wípé Yorùbá ní olè ò kì í jàgbà kó má ṣe lójú fìrí. Reason nìyẹn tí mo ṣe wá sí ibí báyìí. Mo fẹ́ mọ nǹkan téṣù yẹn rí tó fi lò ẹ́, tó ṣe wò ó wípé láti ìgbà tó ti bá mi ṣiṣẹ́, tó ti kúrò lọ́dọ̀ mi, kó kàn padà disguise wá nú ilé mi, kó máa wá ṣe bí obìnrin láti máa bá ìyàwó mi lájọṣepọ̀. Ìyẹn ni step tó kàn fún ẹ láti take. Sórí tó bá lè jẹ́wọ́ nǹkan tó ṣe torí ẹ̀ wá ṣe, I promise you, I am going to give you ₦500,000. Wọ́n dẹ̀ máa release ẹ kúrò nínú àhámọ́ tó wà yìí lénìí eléyìí bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí. Yes.
Ẹ̀yin lẹ pa o.
Lọ́nà wo?
Ó ti pẹ́ tí mo ti bá yín ṣiṣẹ́ nínú ilé. Ọmọ yín obìnrin wà bẹ́ẹ̀ tá a jọ ń ṣeré. Kò sírú nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ láàrin wa torí iyì la máa ń fún. Ìrì tèmi tí ẹ máa ń rọ́mọ yín máa ń rí bẹ́ẹ̀ ni pé yín gangan lẹ wà níwájú mi. Kábọ̀ tó ní ká sọ pé ìyàwó yín vice president. Ẹ máa gòkè máa lọ bá vice president abẹ́yìn lẹ́fà. Kí ló dé fi ń ronú bẹ́ẹ̀ pàfẹ́ báwọn lọ báyàwó yín lájọṣepọ̀? Tẹ wá fi wá lé gbogbo wa jáde. Tẹ wá gbà wo obìnrin wọlé kóbìnrin máa gbà ṣe mí ṣe. Ẹ máa dúró nǹkan tójú mi rí ni nígbà tí mo kúrò bẹ́ẹ̀ tán. Ó máa pọ̀ gan tó yẹ polówó ẹ fẹ́.
Kó pàdé kí gbogbo rádàdà tó ní sùúrù, kí gbogbo rádàdà mi ní sùúrù kí ló dé wà létò yìí?
Kí ni?
Ìdójútì lámà ni.
Níbo? Wẹ́n tó bá ní kí n má lọ ń bi lé ìyọ̀rọ̀ á pé ẹni yẹn.
Èèyàn mélòó lọ́rùn pè é? Sọ́run ní máìkì tó fi ń pèèyàn ní ààbò lóhùn gbòòrò tó fi ń pèèyàn wálẹ̀. Má kò lọ ni mò ń bẹ́ẹ̀ sọ jọ̀tún Ọlọ́run ní sórí burúkú bó ló ń lọ tó bá pò ní lé bó ló ń lọ. Sọ fún mi bó ló ń lọ.
Èmi ò mọ̀, mi ò mọ̀.
Má ṣe léyìí fún mi torí mi ò lówó lọ́wọ́ mọ́ ń sìn ìgbà.
Ẹ jọ nídé,
Òótọ́ ni tí mo wí fún ẹ o.
ṣé lóòótọ́ nìkan tó pè mí fún?
Ohun tí mo sọ fún ẹ bẹ́ẹ̀ lórí o, òun ni o.
Ẹ fi ilẹ̀ tó bá lóun lọ jọ máa lọ. Ẹ ṣe wọ́rọ́ ọkùnrin tó fẹ́ gbóbìnrin sílé mọ́ tó bá fẹ́ kẹ́rù jọ máa kẹ́rù rẹ̀ lọ.
Á dáa fún yín.
Wá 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 ó di sórí burúkú wá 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 má dùn lórí burúkú ìlówó. Ayé eléyìí ti bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
Ó ti bàjẹ́, ayé yín jọ bàjẹ́ pọ̀ ni.
Ṣé o ti mọ̀ pé ẹ wá ṣe ń bìrè?
Kí ni?
Ṣé mo ní kó wá bá mi bẹ̀bẹ̀ ni?
Kí ni mo sì ọba yìí? Nígbà tí ìyàwó mi lóun kó lọ, mo ní kókó lọ, life mi wà free, mo wà free, mo ṣe nǹkan tó wù mí. Ẹ obìnrin wa lóun kó lọ, wá ń dààmú ara, má lọ, má lọ.
Tíyàwó mi bá máa lọ kó lọ, jọ tíyàwó mi bá lọ ṣé wọ́n ni mo fẹ́ gbà wọnú lé.
Láì ṣe gé, sọ fẹ́ fọ́ mi láti dìde mi kí n tèmi pẹ̀lú.
Hello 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 filẹ̀ o, àyànmọ́ mi látòdì ọ̀run re o, ká jà bẹ́ẹ̀, ká para wa síbẹ̀, àyànmọ́ mi re o. Gbàtà wà bíṣẹ́, èmi ò ṣe ránu o. Olórí burúkú ní ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, òun láti ká ẹ̀mẹ́yìn o.
Ah! Oh! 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 Ah! Dẹ́sẹ̀, má sùn. Kí ni? Má jẹ́ kékeré káàdùn sí ẹ lẹ́sẹ̀.
Níbo níbẹ̀?
Ah! Oh! Ọjà má jẹ mí nà. Ẹsẹ̀ mi gànjà, ọjà ti jẹ́ ọ.
Èmi ò lójú méjì o, kò sí nǹkan méjì torí tí mo gbé sílé tẹ́ mi lọ́rùn ni, èmi ò Ṣọlá o.
Ṣé ó yẹ ká máa sọ àṣírí ara wa ń ta?
Kò yẹ kí n má sọ o, wọn kẹ́ mi mẹ́yìn rí o, èmi ò ṣe fá o.
Ṣé kí ni nǹkan náà?
Olórí burúkú ni yín.
Ah!
Kí ló mú yín? Àbẹ́ ẹ̀yìn àti wà àti ẹ̀ ẹ ti jọ ya wèrè pọ̀. Ṣe báwọn òwà wèrè tí wọ́n ní níyàwó ẹ̀ fífi ẹ́ sílẹ̀ lọ? Ẹ láàrin ọ̀sẹ̀ kan tó mú ṣọ́ọ̀bù mi ẹjọ́ jẹ́run ẹ níjọ́ sórí papọ̀, ayé ìjọba bàjẹ́ ni.
Kí ló?
Wo irú kí ni?
Mo gbọ́ tí mò ń sọ ń sìn, ó lè pè mí wéré, ó pè mí wéré kó dáa.
Fi báàgì mi sílẹ̀ táyé ẹ̀rọ fẹ́ bàjẹ́.
Má bẹ̀rẹ̀
Mo ní kó fi báàgì mi sílẹ̀. Wọ́n máa nà máa bẹ́ẹ̀ dọ́gba o. Wọ́n fi mi sílẹ̀.
wọ́n lọ, wọ́n lọ.
Olórí burúkú ara yín kò ní jọ dá fún yín papọ̀. Ẹ̀yin olóṣì burúkú yìí.
Wá ń bí
Rìndé ọkùnrin ogun.
jọ̀tọ́ bá parí ilé ìtàn bó ló máa gbà wọnú ilé ẹ̀.
Ẹ kò síbi tí n lè gbà wọlé ẹ sì ni mí.
Abẹ́ tí kàn ògùn mọ́lẹ̀ pé wọ́n ò ní padà parí ilé yìí.
Bẹ́ẹ̀gùn bá ṣe léyà bàbá kò sọ́nà ni.
Wàhálà ẹ̀ pọ̀ o, wàdé màá nígbà máa dúró kiri máa dúró kiri, kí ló ṣẹlẹ̀ gan-an?
Bọ́rọ̀ fáṣegbànú. Òun rè.
Ta ni mo fẹ́ bẹ́ẹ̀ fún lẹ́tà?
Lẹ́tà kọ́ àtíkè tí mo ní ń fún ọ rè. Àmọ́ o, Tó iyọ̀ sì dùn. Àmọ́ rí pọ́kọ rẹ̀ ò sí ní kó tó lò ó. Dìgbà tó bá bàgàrà túkọ̀ wò kó tó mọ ibi tó wà kọ̀kún fẹ́rẹ́fẹ́ ni. Bí wọn ò bá ti sinmi àtíkè, òun náà ní sinmi tìró fẹ́rẹ́ jógí gbà.
Kí ló dé tó ń dara ẹ láàmú torí Ọlọ́run? Kó ní gbogbo nǹkan tí mò ń sọ fún ẹ. Wọ́n ní tí mò ń sọ fún ẹ. Tí mo dẹ̀ sọ fún ẹ pé mo fẹ́ múra lọ bí obìnrin lọ síbẹ̀ ni. Ẹ̀rù kọ́kọ́ ń bà mí ná wípé mi ò tí ì mọ bí mo yẹ máa débẹ̀. Mo wá ní kó bá mi wá nǹkan tó jẹ́ pé bàbá yìí nìkan olómọ máa rí mi, gbogbo àwọn tó kù ò ní rí mi. Ó wá ń gbélé lé mi lọ́wọ́. Ṣé Mary Kay ló wà ń bẹ́ẹ̀ ní àbí 0.6?
Mo sọ̀gbọ̀n àìkú fún ọ, ọ ní òjẹ́, ǹjẹ́ wọ́n ti kú náà ni? Wò ó, sórí nǹkan tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí, bọ́ ọ bá ṣe fẹ́ mú ẹ lọ bẹ̀ ni ó mú ẹ lọ bẹ̀. Ọ bá múra bí obìnrin, ẹni tó fẹ́ kó rí ọ ní ó rí ọ. Wò ó, ata tó yọ̀ dùnú.
Ó dẹ́ lójú.
Bí ò bá rí bẹ́ẹ̀ kó pa mí. Bí ò bá rí bẹ́ẹ̀, ńlọmọ kólù ṣọ́ọ̀ṣì ni.
Àmín. A ó sì òkè àtà ló máa padà gbẹ̀yìn ayé ẹ̀ sí.
Ó dá mi lójú ni. Bí ò bá tún wá dá mi lójú, ń pè lùtì, ńlọmọ kó àga ni.
Àmín lẹ́ẹ̀kan sí níta òṣìbí ọpẹ́ Olúwa ní CAC.
Kó tó wá di bá
Abógbọ̀ nítẹ̀dú àlàáfíà, ibẹ̀ ló máa gbẹ̀yìn sí.
Ó dá mi lójú ni.
Kò sí wàhálà, kò sí wàhálà, màá dẹ̀ máa pè ẹ́ o.
Àwọn tí wíta sọ́ńkọ́ kò balance ìpè.
Oògùn ẹ ò tí ì ṣiṣẹ́, ò ń béèrè owó. O tún jẹ́ kí n dá òtún ẹ báyìí, báwo lè lè ṣe fẹ́ ṣiṣẹ́ báyìí?
Oògùn ìbàjẹ́ wájú jẹ́.
Ìwọ sì ná àwọn babaláwo tó máa ń sọ pé lọ lò náà kò padà wá.
Ọ̀fẹ́ kọ́ ń gbàlà.
Ọ̀fẹ́ kọ́ ní gbàlà.
Owó lèmi náà fi rà tí kì nǹkan tí mo fi pèlú rẹ. Kódà gan mo sì jẹ gbèsè sí ọ̀dà àwọn eléwé ọmọ.
Lóòótọ́.
Kò sọ́fẹ̀ẹ́ ń bẹ́ẹ̀.
Kò sí wàhálà. Ṣáfìsì kówó lápò mi ni. Ta ló wá fẹ́ kó fún? Àbò tí kówó lápò mi fún mi dé. Ọdún ẹni mo ti kú òkè tó dé mi.
Irọ́, ó gbọ́dọ̀ pé.
Àbòjọ owó lápò mi ó kò fún Mọ́tọ́lá ni.
Irọ́, irọ́ yé mi ìsọ̀fẹ́ nígbàlà. Owó gbọ́dọ̀.
Ó ní mo yìí lọ bọ́ rẹ̀ mi pé kó ṣàṣe wípé pé ẹ̀ ní dábì mọ̀, ẹ máa fojú rí obìnrin kan ní kọ̀rọ̀ ni.
Oh my God. Oh my goodness. Ah, Rìndé, but step tó take yìí ó ti high jù. Ó ti high jù, ò bá má ronú dé level yẹn. Sórí èmi fúnra lára mi mọ̀ wípé èmi ni mo jẹ̀bi ọ̀rọ̀ yìí bó ṣe sọ ń sìn, because mo ti overprotect queen mi, mo ti over pamper ẹ̀, ọkàn mi ò balẹ̀, so èrò tó ń wá sí mi lọ́kàn ni mo ṣe gbérù gbèsè tí mo gbé yẹn. Ah, oh my God. Okay, still now, ìpinnu mi ò yí padà. Rìndé, nǹkan tá a máa ṣe lélẹ̀, I'm still going to give you that money. Then wọ́n dẹ̀ máa make sure pé o kúrò nínú bíbà yìí léni. Ṣó ti yẹn sìn? Máa mú ìpinnu mi ṣẹ. Ṣó ti gbọ́?
Máa fún mi.
Bẹ́ẹ̀ ni mo sọ. Kí ló ṣe?
Pẹ̀lú ọlọ́pàá, ẹ bá dúpẹ́ lọ́wọ́.
Officer, jọ̀ọ́, ṣé DPO yín wà nínú ọ́fíìsì? Ok, ẹ mú bá mi ní ọ́fíìsì DPO, ṣùgbọ́n. Ok, wàá Má mú bọ̀ lọ́dọ̀ DPO.
Ẹ bá dúpẹ́ lọ́wọ́ wọn. Bàbá, ọlọ́pàá fún mi ní 500K. Yéé.
Yeah, I'm begging every one of you once again pé ẹ má bínú, torí ohun tí ò yé mi tẹ́lẹ̀ ó ti padà yé mi. Anybody tí mo bá ṣẹ̀ lẹ́ṣẹ̀ kan àbí kejì, I'm so sorry. Ẹ ó ń yé mi sìn wípé tí èèyàn bá fẹ́ àtùpà bíi queen mi yìí, ìyẹn ò túmọ̀ sí wípé kọ́kàn ẹ̀ má balẹ̀. Tí èèyàn bá fẹ́ àtùpà pálọ̀ sínú ilé, tó bá travel abroad, tó rìnrìn àjò, ọkàn ẹ̀ máa balẹ̀ pé òun gbéyàwó sílé tí ẹ̀yin bá ti ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú èmi. Tí èèyàn bá fẹ́ obìnrin pupa àbí tó fẹ́ àtùpà pálọ̀ sínú ilé, tí obìnrin náà bá ti marry, ìyẹn ò ní pé kó tún lójú mi ń ta kó yan àlè mọ́ tí ó bá ti wà faithful sí ọkọ tó bá fẹ́, like ìyàwó mi. Ẹ ṣe rí èmi tí mo gba uniform lọ́rùn yín tẹ́lẹ̀, èmi náà ni mo sọ pé kẹ́ tún máa padà bọ̀ wá síbí láti wá resume iṣẹ́. Tí eégún bàbá ẹni bá lóun máa jó, tó bá tún lóun ò jó mọ́, alágbà kan ò lè mú sí o. Kẹ́ jẹ́ ká máa ṣe bí ọmọ ìyá ọmọ bàbá lọ. That's all, and that is what I want from you guys.
Ah, Ọ̀túnba, ẹ jọ̀ọ́, ẹ má lé wa lọ. Tẹ́ bá lé wa lọ nísìnyí, kò síṣẹ́ níta.
International driver tó ń wa Kọ́lá wọlé, ó dàbí ìpọ́rọ̀ mi ò yé ẹ dáadáa.
Mi ò lé any one of you. Gbogbo yín jọ máa máa ṣiṣẹ́ pọ̀ ńsìn ni. Ẹ múra yín ní méjì méjì kẹ́ cooperate. That's all. Bẹ́ẹ̀ni, you're welcome. You're welcome.
Ẹ ṣe kan sà, ẹ á jẹ́ pé kúkú méjì máa wà nínú ilé
Exactly. Exactly. Wọ́n kọ́ àtobìnrin ó ti get yeah.
Kémi náà lè kín ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn.
Yeah.
Nǹkan tẹ́ ń sọ nísìnyí ni pé géètì náà àti pé two some báyìí, ẹnìkan á ní on and off, bọ́kùnrin bá ṣe ń ṣe obìnrin ó mọ̀ sí.
Off and on lè máa máa ṣe exactly. Ọkùnrin kan, obìnrin kan, òun náà ọkùnrin kan, obìnrin kan.
Àwọn tẹ gbà wọ́n nísàn wọ́n dàbí kẹ́gì bọ́ǹkì. Àwọn tiẹ̀ nígẹ̀ dáadáa.
Ẹ jọ̀ọ́,
Ẹ ṣeun.
èmi fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Yeah, Rinde. Okay.
Ẹ má bínú sí mi lẹ́ẹ̀kan sí i.
No, it's okay. It's okay.
Aṣọ tẹ́ ẹ fún mi ó dàgbà ẹni pé ẹ gbéná lé mi lára ni. Ara mi ń gbóná rèrèrè bí mo yẹ dúró yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa tètè lọ báyìí. Pàápàá jùlọ ìyá tó sọ̀rọ̀ ṣe ló dàbẹ̀ ni pé wọ́n máa pa mí tí bá ń dráìfù lọ. Kó ló ẹ̀ má dẹ̀ lọ pààyàn. Ẹ àmẹ́ni tó lájẹ̀nú wọn, àmẹ́ni tó lóṣó. Àmọ́ mọ́ yẹ gbé wá yẹn ti gbé wá pé bọ̀bọ̀ gígùn ìfẹ́ wá gbàṣẹ́ lọ́wọ́ àwọn ni. Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jẹ́ kí n máa bá tèmi lọ. Ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda bí, ẹ yọ̀ǹda fún mi, ẹ jọ̀ọ́ tó lọ. Ṣé ẹ mọ̀ pé mo kúkú sọ fún yín náà pé kò sí nǹkan kan láàárín wa, àì tí ṣe nǹkan kan kẹ́ ẹ tó wọlé, mi ò rùn wọn o, mi ò rùn yàwó yín o.
No, wo Rinde, èmi mo sọ pé Adégún tẹ́lẹ̀, èmi náà mo dẹ̀ tún sọ pé Adé ògún mọ́. Ẹ ṣorí nísìnyí, ìwọ fúnra lára ẹ ti fẹnu ara ẹ sọ, ó ní wípé kò sí nǹkan kan láàárín ìwọ àti ìyàwó mi. Léyìí tó túmọ̀ sí wípé ohun tó ti ṣẹlẹ̀ yẹn, ó ti ṣẹlẹ̀, ó dẹ̀ ti lọ nìyẹn. Ẹ̀yin náà lè. Kò sí nǹkan kan láàárín
Ṣé mo sọ bẹ́ẹ̀? Ṣé mo sọ bẹ́ẹ̀?
ẹ ní sùúrù díẹ̀, no problem.
Ṣé mo sọ bẹ́ẹ̀?
I understand.
Òṣètò pàṣípìdà kan yìnbọn ni.
No, I'm coming. My queen, my queen,
Ọ̀gá tó ti bẹ̀rẹ̀ wọlé, mo dáràn, ẹ gbà mí torí Ọlọ́run.
my queen.
Ó kálukú padà sẹ́nu sẹ́. Wo bí torí àwa làwa kọ́ wà lẹ́nu géètì kó tó di pé.
Orí pé kí ni? Ẹ Ọ̀túnba. Ṣé o rí pé ẹ trust me rárá? Àbí? Because I really don't understand.
Anyway, I put all the blame on me. And then kò dẹ̀ kí n ṣe ẹjọ́ èmi náà. Ẹ̀rù ló ń bà mí. Ẹ̀rù ló ń bà mí.
Ah ah, Ọ̀túnba. Ẹ̀rù ló ń bá yín. Kí ló dé tẹ̀rù fi ń bá yín? Okay o, let me ask you. Ṣé ẹ fura sí ìwà mi kankan tí ẹ fi wà suspicious or anything?
My love, tó bá jẹ́ pé ìyẹn ni, ó ti ṣe o. Ó ti wo àwọn ìwà kan tó jẹ́ kẹ́rù máa bà mí. Series of time ni ó ti máa wà ní ẹ̀gbẹ́ mi tí wà kàn kúrò tí wà lọ receive call níta. Débi wípé inú á tún máa dùn wọ́n, wà máa rẹ́rìn-ín. There was a time tó jẹ́ pé mo ti ẹ̀ ń rò tó ń ṣeré láàárín ìwọ àtàwọn staff mi pé o ti beautiful jù, o ti rẹwà jù. Ìyẹn ló ń jẹ́ kẹ́rù bà mí.
Ọ̀túnba, kò yẹ kẹ́rù bá yín now. Eh? You own me. Kò yẹ kẹ́ hùwà bẹ́ẹ̀ yẹn. Okay o. Ṣé rí ní ti phone call yẹn, I'm ready to explain to you.
Okay.
Ah ah, ṣebí Felix ni mo máa ń bá sọ̀rọ̀. Coincidence lè máa fi wọlé bá mi tí mo ti máa cut phone now.
Wait o, if I may ask, ta ni Felix?
Ṣebí Felix ni bọ̀bọ́ tí mo fẹ́ ra ring lọ́wọ́ ẹ̀ láti fi propose sí yín. Nígbà tẹ̀yin lẹ́ẹ̀kọ́ tẹ́ ẹ̀ propose.
Oh God.
Yeah.
Oh my God. Oh my God. Oh, seriously, I'm so sorry for that. I'm sorry. Jọ̀ọ́ má bínú torí Ọlọ́run. Ẹ máa wo nǹkan tí aláìmọ̀kan mi fi ń ṣẹlẹ̀. I never knew. Mi ò mọ̀ pé nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní. I'm so sorry. I'm so sorry.
Ọ̀túnba, will you marry me?
Eh? Hmm?
Yes. Yes, Ọ̀túnba.
Yes.
Really?
Yes.
Wow.
Tell me,
Thank you, Ọ̀túnba. I love you so much, Ọ̀túnba.
I love you with all my heart.
I love you so much.
Love you, dear. All right, so from now on, ìwọ ni àtùpà ayé mi.
Oh my God!
Yes.
Ìkíní jẹ́ àdìmúlà, ìkejì á máa jẹ́ Májẹ̀mú ìfẹ́ o, àkọjá òfin ní ìkẹta. Ìkẹrin ní jẹ́ àìlópin ayérayé. Ìfẹ́ tí ń pani ju ògùrọ̀ lọ́yẹ̀ yìí ni mo rí. Ìfẹ́ tí ń rọ̀ bí òjò tí odò rẹ̀ kò ní orísun. Ìbọn ìfẹ́ rẹ̀ ti bà mí o, ṣe ni kò mú mi rẹ̀lẹ̀. Jẹ́ àtùpà mi,